A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé wa gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tí gbogbo ìyìn yẹ, ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. A yìn ọ́ fún iṣẹ́ rẹ, a yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run lórí ilé, lórí ẹbí, lórí ojúlùmọ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Ìwọ la tọ̀ wá, járe ọ bàbá. Ìwọ la gbẹ́kẹ̀lé, fìyanu rẹ hàn. Ìwọ la fẹ́ rí, ṣèyanu bàbá. A ó sì gbé ìwọ Ọlọ́run ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o.
Children of God, let's start thanking Jesus now.
Mo fẹ́ kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ.
Let's praise Him for the grace He has bestowed upon us.
Mo fẹ́ kó yin fún àánú rẹ̀ sẹ́.
Let's say thank Him for His mercy.
Mo fẹ́ kó gbéga fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé rẹ.
Let's exalt Him for His powerful hand in our life.
Ẹni mọ́ Ísírẹ́lì, ò ṣé o.
The Holy One of Israel, thank you.
Ìwọ tó pọ̀ nípa ti agbára.
That is mighty in power.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́.
You that owns all the power.
Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́.
You that owns all the praise.
Ìwọ tó ní gbogbo ìṣẹ́gun lọ́wọ́.
You that owns all the victory.
Ìwọ la gbéga ní àárọ̀ yìí fún oore rẹ lórí ayé wa.
You are the one we are exalting this morning for your goodness over us, for your mercy that is infinite, for your glory.
Fún àánú rẹ tó pọ̀ bí iyanrìn. Fún ògo rẹ sẹ́. Ọlọ́run, a gbé ọ ga láàárọ̀ yìí.
Lord, we exalt you this morning.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Let's start thanking this Jesus.
Ẹ ká fi gbogbo ògo fún.
Let's give him all the glory.
Gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ọpẹ́.
Let's give him all the honor. Let's give him all the praise. Let's give him all the thanks.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
Let's exalt him.
Olúwa máa ṣeun.
Lord, thank you.
Olúwa máa ṣeun.
Lord, thank you.
Ẹni máa Ísírẹ́lì, a yìn ọ́.
The Holy One of Israel, we praise you.
Ẹni máa Ísírẹ́lì, a gbé ọ ga.
The Holy One of Israel, we exalt you.
Kò sẹ́ni tó dàbí ìwọ Jésù.
There is no We thank you for the great opportunity you have given us to come unto you, to search for you, to call upon you.
A gbé fún àǹfààní tó fún wa láti tọ̀ ọ́ wá, láti wá wò ọ́, láti ké pè ọ́. A pẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà.
Thank Him for the grace we have received, that you have used to work with us, that you have used to bestow mercy upon us.
Èyí tó fi bá ayé wa gbé, èyí tó fi ṣàánú fún ayé wa. Ẹni máa Ísírẹ́lì, ò ṣeun.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì, ò ṣeun.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì, a yìn ọ́.
The Holy One of Israel, we praise you.
Ọlọ́run tó pọ̀ nípa tagbára.
The one who is mighty in power.
Ìwọ ló ní gbogbo ògo yìí.
You are the one that holds all the glory.
Ìwọ la fi gbogbo ògo yìí fún.
You are the one we are giving all the glory to.
Ìwọ ló ní.
You are the one that owns it.
Jésù, gbọpẹ́.
Jesus, receive our thanksgiving.
A dúpẹ́ fún àǹfààní oore ńlá tó pọ̀ bí iyanrìn lórí ayé wa.
Thank you for the opportunity, for the mercy that is infinite over our life.
Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga.
Children of God, let's start thanking God.
Bẹ̀rẹ̀ sí dúpẹ́ Jésù yìí ga. Gbé Jésù yìí ga.
Let's start exalting Him.
Gbé Jésù yìí ga, yìn fún oore ọ̀fẹ́.
Exalt Him, praise Him for the grace, for the glory, for the beauty.
Yìn fún ògo. Yìn fún ẹwà rẹ̀. Thank him.
Yìn, praise Him, Praise this God.
Gbéga sẹ́. Ní Ọlọ́run yìí. Jésù mà ṣeun.
Jesus, thank you.
Olúwa ṣeun fún àǹfààní ńlá tó fún mi.
Oh Lord, thank you for the great opportunity, for the grace, for your mercy for your glory over my life, over the life of my children, over my job, over my household, over my Jesus, thank you.
Fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Fún àánú ìwọ Ọlọ́run. Fún ògo ìwọ Jésù lórí ayé mi. Lórí ayé àwọn ọmọ. Lórí iṣẹ́ mi. Lórí ilé mi. Lórí ẹbí mi. Jésù mà ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank Him.
Ọlọ́run, mo gbé ọ ga o.
Holy God, we praise you.
Ọlọ́run, mo yìn ọ́.
Lord, we praise you.
Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ.
Lord, we give you all the glory.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank this God.
Jésù ṣé.
Jesus, thank you.
Jésù ṣé.
Jesus, thank you for this grace,
Fún àǹfààní oore ńlá rẹ. Fún àǹfààní oore ńlá rẹ.
for your great opportunity, for your mercy that you have used to save me.
Fún àánú tó fi kó mi yọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Olùgbàlà ó máa ṣeun.
Lord Savior, thank you.
Olùgbàlà ó máa ṣeun.
Savior, thank you.
Olùgbàlà ó máa ṣeun.
Savior, thank you.
Mo fẹ́ kó gbé Jésù yìí ga.
Exalt this Jesus.
Mo fẹ́ kó yìn ín.
Praise this Jesus.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
I want you to thank him.
Mo fẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí.
I want you to show him our appreciation to this God.
Mo fẹ́ ká fẹ̀mí ìmoore hàn fún oore ńlá tó ṣe.
I want us to show him our appreciation for his great.
Mo fẹ́ ká fẹ̀mí ìmoore hàn fún àánú rẹ̀ tá a rí gbà.
I want us to show him our appreciation for his mercy we have received, for his great opportunity.
Fún ọwọ́ oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Olùgbàlà ó ṣe o.
Savior, thank you.
Olùgbàlà ó ṣe o.
Savior, thank you.
Olùgbàlà ó ṣe o.
Savior, thank you.
Jésù ó ṣe.
Jesus, thank you.
Jésù, mo yìn ọ́.
Jesus, I praise you.
Olùgbàlà, a yìn ọ́.
Savior, we praise you.
Jésù, a gbé ọ ga. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus, we praise you. Amen.
Ọlọ́run fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ òun.
God wants us to thank him.
Ó fẹ́ ká mọ rírì oore òun.
He wants us to know who he is because he is the one that has done it in our life.
Torí pé òun ló ṣe inú ayé wa. Gbogbo ohun tá a ní lónìí, òun ló fún wa.
Everything we become today, he gives unto us.
Ohun tá a tún fẹ́ ìlú náà ló tún máa fún wa.
What we are even expecting is the one that is going to give us.
Gbogbo ohun tí a ní, òun ló fún wa.
Everything we own, he give it to us.
Ohun tá a tún máa fẹ́, òun ni ó fún wa.
What we are going to get again, he's going to give it to us.
Ẹ ká dúpẹ́ pé ó wà ń bẹ̀ fún wa ní gbogbo ọ̀nà.
Let's thank him because he's there for us every time.
Ọlọ́run, mo gbé ọ ga torí pé ó wà ń bẹ̀ fún mi ní gbogbo ọ̀nà.
Lord, thank you because you are there for me every time.
Ó jẹ́ Ọlọ́run fún mi.
You are my God.
Ó jẹ́ alágbára fún mi.
You are my powerful God.
Ó jẹ́ olùdáǹdè fún mi.
You are my Savior.
Ó jẹ́ olùgbàlà fún mi.
You are my Savior.
Ó kú lórí igi àgbélébùú.
You died for me.
Kémi lè yè.
So that I be alive.
Kémi lè ní ìyè àìnípẹ̀kun.
So that I will have that life.
Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí.
Let's thank Him for this grace.
Ẹ kó dúpẹ́ fún àǹfààní yìí.
Let's thank Him for this opportunity.
Jésù o ṣé o.
Jesus, thank you.
Jésù o ṣé o.
Jesus, thank you.
Jésù o ṣé o.
Jesus, thank you.
Ọlọ́run, mo yìn ọ́.
Lord, I exalt you.
Fẹ́ kó gbéga sẹ́.
Let's exalt Him.
Mo fẹ́ kó yìn fórí ọ̀fẹ́ tó pọ̀ ní gbogbo ọ̀nà gbogbo.
Let's praise Him for the opportunity that is in every way.
Ọba tó jẹ́ agbára fún wa.
Lord, that is our power.
Ọba tó jẹ́ olùrànlọ́wọ́ fún wa.
Lord, that is our Savior.
Ọba tó jẹ́ agbára fún wa.
Lord, that is our power.
Ọba tó jẹ́ olùrànlọ́wọ́ fún wa.
Lord, that is our helper.
Ọba tó ń bá wa ṣe.
Lord, who help us to do it.
Ọba tó ò dójú tì wá.
God who has not put us to shame.
Ọba tó ò jẹ́ káyé yẹ̀yẹ́ wa.
God who has not made us to be ridiculed.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Mo fẹ́ kó gbé Jésù yìí ga.
Exalt this Jesus.
Mo fẹ́ kó yìn ín.
Exalt this Jesus.
Olùgbàlà ó máa ṣe o.
Savior, thank you.
Olùgbàlà ó máa ṣe o.
Savior, thank you.
Olùgbàlà ó máa ṣe o.
Savior, thank you.
Jésù o ṣé.
Savior, thank you.
Jésù o ṣé.
Jesus, thank you.
Jésù o ṣé.
Jesus, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Mo fẹ́ kó dúpẹ́ fún lórí ọmọ rẹ.
I want you to exalt him over your kids, over your husband, over your house, over everything you hold, everything that is happening.
Mo fẹ́ kó dúpẹ́ lórí ọkọ rẹ. Mo fẹ́ kó dúpẹ́ lórí ilé rẹ. Mo fẹ́ kó dúpẹ́ lórí ohun gbogbo tó Mo fẹ́ kó dúpẹ́ lórí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ sẹ́. Ó ń pa ọ́ mọ́.
He keeps you.
Kò jẹ́ kó banújẹ́.
He has not made you to be sorrow.
Kò jẹ́ kí ọ̀tá borí rẹ.
He has not made enemy to overcome you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Ẹni gbẹ́ Ísírẹ́lì o ṣé o.
The Holy One of Israel will praise you.
Ẹni máa Ísírẹ́lì o ṣé o.
The Holy One of Israel will praise you.
Ẹni tó pọ̀ nípa tagbára o ṣé.
God who is mighty in power will praise you.
Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣé o.
God who owns all the power will praise you.
Ẹni tó dó tì wá o ṣé.
God who has been with us will praise you.
Ẹni máa Ísírẹ́lì o ṣé o.
The Holy One of Israel will praise you.
Kábíyèsí o ṣé o.
Savior, thank you.
Jésù o ṣé o.
Jesus, thank you.
Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọbúra. Kábíyèsí rẹ Olúwa. Ọba ńlá, ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Kí ló fìmọ́lẹ̀ ṣe? Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Alágbádá iná, ó fìmọ́lẹ̀ ṣaṣọ. Mo ní kí ló fìmọ́lẹ̀ ṣe? Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Kábíyèsí bàbá, ó fìmọ́lẹ̀ ṣaṣọ. Kábíyèsí bàbá o, kábíyèsí rẹ Olúwa wa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bóra, Olódùmarè bàbá mi. Kábíyèsí rẹ Olúwa. O ṣé, ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Kí ló fìmọ́lẹ̀ ṣe? Ó fìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Mo ní kí ló fìmọ́lẹ̀ ṣe? Ó fìmọ́lẹ̀ ṣaṣọ. Alágbára gíga bàbá mi àgbà ńlá o, ó fi mọ́lẹ̀. Ọba ńlá sọ̀rọ̀ máa yẹ bàbá mímọ́ máa lẹ̀. Kábíyèsí rẹ bàbá mi o, kábíyèsí rẹ Olúwa. Olúwa ńlá, ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Kí ló fìmọ́lẹ̀ ṣe? Ó fìmọ́lẹ̀. Òun ni ìmọ́lẹ̀ ayé. Ó fi mọ́lẹ̀. Alágbára gíga o, olùgbàlà ńlá. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ṣẹ́ o Ọlọ́run. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́. Dúpẹ́ Jésù, ó mà ṣe o, Jésù ṣe o.
Jesus, thank you, thank you.
O O ṣé o Jésù. Ọwọ́ rẹ̀ dà. O ṣé o Jésù. Ó ṣeun o, ṣeun o Jésù, Jésù, ẹ ṣé o Jésù. Adúpẹ́ o, ẹ ṣé, ẹ ṣé o Jésù.
Jésù.
Ẹ ṣé o, ṣé bàbá, Ò jẹ́ káyé rẹ kó mọ̀ṣì. Ọba tí ò jẹ́ káyé yọ̀ lórí ọmọ. Ó yá, fọpẹ́ fún ẹni tó dúró tì ọ́ sẹ́. Abániṣe òde ọ̀hún ńlá bàbá mi o. Ìwọ la mọ́pẹ́ wá. Ó yá, ó yá, mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Mo mọ́pẹ́ wá o, mo mọ́pẹ́ wá. Ah! Ẹ ṣé o, bàbá. Ẹ ṣé o, kábíyèsí. Olúwa, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, ọpẹ́ rẹ dà lórí ọkọ rẹ ni. Ọpẹ́ rẹ dà lórí ọmọ gbogbo. Ọpẹ́ rẹ dà lẹ́nu iṣẹ́ rẹ ni. Ọpẹ́ rẹ dà ní gbogbo ọ̀nà sẹ́ o. Ó ń fẹ́ ọpẹ́ rẹ o lórí ọmọ rẹ sẹ́. Ó ń fẹ́ ọpẹ́ rẹ o ní gbogbo ọ̀nà ni. Ó ń fẹ́ ọpẹ́ rẹ lórílẹ̀‐èdè tó fi ọ́ sí. Lẹ́nu iṣẹ́ ní jíjẹ mímu, Ọlọ́run mi. Ó yá, ó yá, ọkàn ọpẹ́ rẹ dàṣẹ́ o. Ó yá, fi fún Ọlọ́run sẹ́. Mo mọ́ ọpẹ́ wá o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Kábíyèsí. Ẹ ṣé o. Olúwa. Ó yá, ó yá, mo mọ́pẹ́ wá. Ah! Ẹ ṣé o. Bàbá o. Alágbára Olúwa. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́ ọpẹ́ mi. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Mo mọ́pẹ́ wá o. Àmọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Ó yá, dúpẹ́. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Ó yá, ó yá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí alágbára o. Ó ṣé bàbá. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen. Praise, praise, King of glory, praise, ọba alágbára, praise Jehovah, hallelujah, amen. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen. Praise, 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 King of glory, praise, praise Jehovah, hallelujah, amen. Oh yeah, King of glory, praise, alágbára, praise Jehovah, hallelujah, amen. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá, alágbára gíga o, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́ bàbá, Olódùmarè, ọ́ bàbá, èmi ò yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́ o bàbá. Gbọ́, Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu o, òkùnkùn gbọ́, ọ̀rọ̀ agbára rẹ̀ ò kò lọ. Tẹ̀lé ní iná tí kò ní yọ, Jésù lọ́ba, Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu bàbá, òkùnkùn gbọ́, agbára rẹ̀ ò kò lọ. Tẹ̀lé ní iná tí kò ní yọ. Ọ̀rọ̀ rẹ̀ yóò jáde sí ayé rẹ lónìí.
Sí orí iṣẹ́ rẹ lónìí. Yóò jáde sí ayé ọmọ rẹ. Gbogbo ogun yóò fò lọ́nà ayé rẹ. Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò lè yàn Jésù lọ́ba, Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu bàbá. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò lè yàn mí rẹ̀ náà. Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò ní yàn Jésù lọ́ba ó lọ́ba tó ṣiṣẹ́ ìyanu alágbára. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò ní yàn. Kò sẹ́ni tí ò ní yìn.
There is no one that will not praise him.
Bóyá inú ayé yìí á yìn.
It's either you praise him here on earth.
Jésù sọ pé ó ní as long as I live, bóun ti wà láàyè, every knee will bow to me.
Jesus says, Ó ní gbogbo eékún ni yóò wólẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ni, whether you bow on this earth or you bow to him in heaven.
Bóyá wàá kúnlẹ̀ Or nínú ní ọ̀run náà.
He told them because why? Because he is God Almighty.
Torí pé Ọlọ́run ni.
And every knee has to bow to him.
Gbogbo eékún sì gbọ́dọ̀ wólẹ̀ fún.
Ó di dandan kí gbogbo eékún wólẹ̀ fún. Ó ní kan ṣe ní ọba àwọn ọba. Ó dán kí ayé wa kó ṣe ní ọba wa.
It's a must for everyone to praise him.
Bẹ́ẹ̀ ni, ó dán ká ṣe ní ọba.
It is a must for us to make him our king.
Ẹ ká dúpẹ́ pé Jésù ló jẹ́ Ọlọ́run tiẹ̀.
Let's praise him because this Jesus is our
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù ló jẹ́ Ọlọ́run tiẹ̀.
Let's praise him, the world is your Torí pé Ọlọ́run ni.
Is God Almighty. Is God. He became a man because of you.
Ó jẹ́ ènìyàn nítorí ìwọ.
He became a man because of us.
Ó sọ ara rẹ̀ di ènìyàn nítorí tiwa.
He is not ordinary man.
Kì í ṣe ènìyàn lásán.
He is the Word himself.
Òun gangan ní ọ̀rọ̀.
He is the Word himself.
Òun gangan ní ọ̀rọ̀.
And that you are serving the living God.
Torí pé òun wá ń sin Ọlọ́run alààyè.
Because he's alive.
Torí pé ó wà ní ààyè.
Whether you want to say in the Muslim way,
Torí pé ó fẹ́ sọ pé ó wà nínú Mùsùlùmí.
whether you want to say in a Muslim way that people kú but is alive. Hallelujah.
Okay, maybe you want to say he's not dead like Muslim.
Yes, pé kò kú but is alive. Ó wà láàyè.
Pé that is alive.
Yeah? Whether the Christian way that ó kú ó jíǹde is alive.
Whether because he's
Whether you want to put it another way, this God is a living God.
Ohun tí a mọ̀ ni wípé Jésù yìí Ọlọ́run ni.
And he can hear you.
Ó sì lè gbọ́.
And he can listen to you.
Ó sì lè gbọ́ ohun tó bá ń sọ.
And you will know, he will prove it to you that he can listen to you.
And ó sì máa ń fi hàn pé òun lè ṣe.
That he will make your request, that they hear what you are talking about.
Ó máa ń jẹ́ ohun.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó jẹ́ Ọlọ́run fún ọ.
Let's thank him because he's our God.
Ọba tó nífẹ̀ẹ́ rẹ.
God who loves you.
Ọba tó fẹ́ mi tèmi, tó fẹ́ mi pẹ̀lú kó fẹ́ mi mo ṣe jẹ́, ó gbà mí.
Who loves you with how dirty we are.
Ó gbà ọ́ bó o ṣe rí.
He likes us with our dirtiness.
Ó fà ọ́ mọ́ra bó o ṣe rí.
He draws us near despite our dirtiness.
Dúpẹ́ dúpẹ́, ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
Thank him for this.
Kòró ti ẹ̀ṣẹ̀ rẹ.
He never thought of your sin.
Kòró ti ẹ̀ṣẹ̀ mi.
He never thought of your sin.
Ó fìfẹ́ rẹ̀ gbà wá.
He used his mercy to embrace us.
Ó ní ẹ wá sọ́dọ̀ mi.
He said, "Come unto me, all ye that are labor, that are heavy laden.
Ẹ̀yin tí ń jíjẹ́. Èyí tá a di ẹrù lórí. Ó lóun ó fi ìsinmi fún wa.
I said, I will give rest unto you."
Ó ní àjàgà tòun rọrùn.
He said, "My burden is light, and my load is light."
Ó ní ẹrù ń sì fúyẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà.
Let's thank him for this grace.
Oore ọ̀fẹ́ yìí láti mọ̀ ọ́n.
For this grace to know him.
Oore ọ̀fẹ́ yìí láti wá sọ́dọ̀ rẹ̀.
This grace to come unto him.
Oore ọ̀fẹ́ yìí láti pè ní Ọlọ́run wa.
This grace call him our God.
Oore ọ̀fẹ́ yìí láti pè ní ọ̀rẹ́ wa.
This grace to call him our Ó jẹ́ ọ̀rẹ́ wa.
Is also is our friend too. Is a father. Is all in all to us.
Oh, bàbá ni. Ó jẹ́ ohun gbogbo nínú ohun gbogbo.
Oh, is all is God.
Ohun gbogbo ni Ọlọ́run.
Is a friend.
Ó jẹ́ ọ̀rẹ́.
Oh, is all in all to all.
Ó jẹ́ ohun gbogbo nínú ohun gbogbo.
Thank him, that's your God.
Nítorí pé Ọlọ́run
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa máa ṣe wo.
Thank this God.
Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Ká sọ fún Ọlọ́run, Ọlọ́run tó bá ní mo ti ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mi.
Lord, I've sinned against you, forgive me.
Ó ní gbogbo èèyàn ló ṣà ti ṣẹ̀.
He said everyone have sinned against him.
Tá a sì ti kùnà ògo Ọlọ́run.
And we have come short of his glory.
And not on our righteousness we can go before God.
A ò lè lọ pẹ̀lú òṣòdodo wa.
Because all our righteousness, all our good deed
Gbogbo òdodo wa
is like a filthy rag before Him.
ó dàbí àkísà ẹlẹ́gbin.
And you are going before God with your good deed. Ah, bó ṣe ń ṣe, gbogbo bó ṣe ń ṣe is not enough.
Tó bá lọ síwájú Ọlọ́run pẹ̀lú bí mo ṣe
That's why we need the righteousness of Jesus Christ.
Torí ẹ̀ la ṣe nílò òdodo Jésù.
Because it's the only man that ever walked on the face of the earth
Torí pé òun nìkan ni ó rìn lórí omi pẹ̀lú Ara mímọ́.
with a righteous life. With a righteous life.
Pẹ̀lú ara mímọ́.
Pẹ̀lú òdodo, with a righteous life.
Pẹ̀lú òdodo.
And tí there is no sin in him.
Kò dẹ̀ sí ẹ̀ṣẹ̀ nínú rẹ̀.
There is no sin in him.
Kò sí ẹ̀ṣẹ̀ nínú rẹ̀.
All from Adam to the end fall short of God's glory.
Gbogbo ènìyàn tá a bí láti inú obìnrin látòrí Ádámù títí dé ìsinsìnyí ni ó ti kùnà ògo Ọlọ́run.
That means The standard of God.
Ní ẹ̀ bí ìgbélékè Ọlọ́run.
The standard of God.
Ìgbélékè Ọlọ́run ìgbékè. Ìgbéke.
Everyone fall short of it.
Gbogbo wa ni a ti kùnà rẹ̀.
Gbogbo wa ibi tí ìṣùwọ̀n Ọlọ́run, gbogbo wa la kùnà ẹ̀. We are not measured to the standard.
Every one of us did not meet up to the standard of God.
Torí kò sí bó ṣe lè ṣe, you are not to the standard.
There is no way you can do it. No, you are not up to the standard.
No, àmì iṣẹ́ ṣe mi ṣe nǹkan kan kù ẹ̀kú kan. Ó kù ẹ̀kú.
You are left with something even if you say As I'm sitting down, something is still left out in me.
Bí mo ṣe jókòó yóò kù mí kù nǹkan kan. Ah, pastor, yes, ó kù mí kù nǹkan kan.
Something is still left out in me.
So that's why I need him in my life.
Torí ẹ̀ ni mo ṣe nílò rẹ̀.
Torí pé he is the one that ever lived in a perfect way in life.
Torí pé òun nìkan ló jẹ́ olódodo.
That's why I need the righteousness of him.
Torí ẹ̀ ni mo ṣe nílò òdodo rẹ̀.
Not my own righteousness.
Kì í ṣe òdodo tèmi nìkan.
When I accept him into my life, he will cover me with his own righteousness.
Láti gbà sínú ayé mi, ó máa fi
Yóò fi òdodo tiẹ̀ bò mí. Ọlọ́run ò ní rí tèmi, tèèyàn ni ó máa rí.
He will not see me but see God.
That's why you are saved by grace, not by work.
That is why oore ọ̀fẹ́ gbà wá lè ṣe nípa iṣẹ́.
Hallelujah. Ẹ ká sọ fún Jésù lọ́rọ́.
Let's tell Jesus.
Mo mọ̀ bẹ́ẹ̀, mo kùnà ògo ẹ̀.
I know you will have come short of your glory.
Bóyá dárí ẹ̀ṣẹ̀ àṣírí mi jì mí.
Lord, forgive me all my righteousness.
Ẹ jẹ́ n rí àánú gbàṣẹ́.
Let me receive mercy.
Ẹ jẹ́ n rí àánú gbàṣẹ́.
Let me receive mercy.
Ẹ jẹ́ n rí àánú gbàṣẹ́.
Let me receive mercy.
Ṣàánú mi lónìí.
Have mercy upon me today.
Olúwa, jẹ́ n rí àánú rẹ gbà.
Lord, let me receive your mercy.
Olúwa, dárí àṣírí mi jì mí.
Lord, forgive me my sin.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi.
All my sin that my accuser has brought before you, that I should not receive mercy, that I should not hear my voice.
Èyí tí olùfisùn mi tó mú wá síwájú rẹ pé kí n má ra àánú gbà, pé kó má gbóhùn ẹ̀bẹ̀ mi. Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Mo mọra mi lónìí o.
I know myself today.
Mo mọra mi lónìí o.
I know myself today.
Mo mọra mi lónìí o.
I know myself today.
Mo mọra mi lónìí o.
I know myself today.
Mo mọra mi lónìí o.
I know myself I know myself today.
Mo mọra mi lónìí o. Mo mọra mi lónìí o.
I know myself today.
Ó yá, ṣàánú ayé mi.
Lord, have mercy upon me.
Ó yá, ṣàánú iṣẹ́ mi.
Have mercy upon me.
Ṣàánú ayé ọmọ mi.
Have mercy upon my life.
Ẹ jẹ́ ráàánú lágbà.
Let me receive great mercy.
Àánú rẹ kó tọ̀ mí wá.
Let your mercy come to me.
Àánú rẹ kó wá mi rí.
Let your mercy share Let your mercy do my own for me.
Àánú rẹ kó ṣe tèmi fún mi. Ẹ má jòjú ó tì mí, bàbá.
Don't let me be put to shame, Lord, use your powerful hand to touch me.
Olúwa, fọwọ́ agbára pàdé ayé mi. Olúwa, fọwọ́ agbára pàdé iṣẹ́ mi.
Use your powerful hand to touch my life.
Olúwa, gbọ́ ohùn mi lónìí.
Lord, hear my voice today.
Ohùn mi kó tọ̀ ọ́ wá.
Lord, let my voice come upon you.
Ohùn mi kó tọ̀ ọ́ wá.
Let my voice come upon you.
Ohùn mi kó tọ̀ ọ́ wá.
Let my voice come upon you.
Ohùn mi kó tọ̀ ọ́ wá.
Let my voice come upon you.
Ohùn mi kó tọ̀ ọ́ wá.
Let my voice come unto you.
Kó o sì fi àánú gbọ́.
Let your mercy save me.
Kó o sì fi àánú gbọ́.
Save me with your mercy.
Fi àánú gbọ́.
Save your mercy.
Fi àánú gbọ́ ohùn mi.
Receive me with your mercy.
Fi oore ọ̀fẹ́ gbọ́ ohùn mi.
Save me with your grace.
Fi àánú gbọ́ ohùn mi.
Use your mercy for me.
Fi àánú gbọ́ ohùn mi.
Use your mercy to hear me today.
Sọ fún Ọlọ́run alààyè sẹ́.
Tell the God.
Kó fi àánú gbọ́ ohùn rẹ sẹ́.
Let your mercy speak for you.
Olúwa, fi àánú gbọ́ ohùn mi.
Use your mercy to hear my voice today.
Ìkàbà wíṣà tẹ́lẹ̀ mo kó sàtẹ̀yà. Sọ fún Jésù sẹ́ kó fi ohùn àánú ńlá kó fi gbọ́ ohùn rẹ.
Receive you with mercy.
Ó yá, fọhùn jáde, bàbá.
Lord, speak out with Because of me.
Nítorí tèmi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell God.
Ọlọ́run, mo dì mọ́ ọ lónìí, mo rọ̀ mọ́ ọ.
Lord, I have come unto you today.
Ìwọ àpáta ayérayé, ibi ìsádi ńlá.
You, the everlasting.
Olúwa, gbà mí.
Lord, save me today.
Olúwa, gbà mí.
Lord, save me today.
Olúwa, gba ayé mi.
Lord, save my life.
Olúwa, gba ayé mi.
Lord, save my life.
Mo fẹ́ kó gbà mí.
Lord, save me.
Mo fẹ́ kó fi ìgbàlà rẹ fún mi.
Save me with your glory, salvation.
Mo fẹ́ kó fi ìgbàlà rẹ fún mi.
Give unto me your salvation.
Mo fẹ́ kó fi ìgbàlà rẹ fún mi.
Give unto me your salvation.
Mo fẹ́ kó fi ìgbàlà rẹ fún mi.
Give unto me your salvation.
Jésù sọ pé all that my Father has given unto me, no one shall take it away from me.
Jesus says, gbogbo ohun tí bàbá mi ti fún mi, kò sí ẹnikẹ́ni tí yóò gbà kúrò lọ́wọ́ mi.
Tí tọ́lọ́run bá ti fún ẹ sí fún Jésù, èṣù kò lè gbà á, ẹ̀ṣẹ̀ kan náà ò lè gbà á.
When God give it unto you, Satan cannot take it away from you.
Even though sin cannot take you away from him, because òun á wá ẹ rí.
Ẹ̀ṣẹ̀ gan ò lè gbà lọ́wọ́ rẹ. Because he will search for you.
He will locate you.
Ó máa wá ẹ rí.
Sọ pé kó fi ìgbàlà rẹ̀ fún ọ.
Tell him to give him your salvation today.
Olúwa, fi ìgbàlà rẹ̀ fún lé mi.
Tell him to give your salvation to you.
Ó máa fi ìgbàlà rẹ̀ fún ilé Kọ̀nílíọ̀sì.
He gave Cornelius his salvation.
Ó fún ìgbàlà rẹ̀ fún ilé Kọ̀nílíọ̀sì.
He gave Cornelius his salvation.
Olúwa, fún ilé mi ní ìgbàlà rẹ̀.
Lord, give my house your salvation.
Fún àwọn ọmọ mi ní ìgbàlà rẹ̀.
Give my children your salvation.
Ó yá, fún ilé mi ní ìgbàlà rẹ̀.
Give my life your salvation.
Orúkọ Jésù sẹ́.
Call upon Jesus.
Olúwa, fún mi ní ìgbàlà rẹ̀ ní ọdún yìí.
Lord, give me your salvation this year.
Fún mi ní ìgbàlà láti bá ọ rìn.
Give me your salvation to walk with you.
Fún mi ní ìgbàlà láti tẹ̀lé ìwọ Ọlọ́run.
Give me your salvation to follow you.
Láti ṣèfẹ́ rẹ sẹ́.
To do your will.
Láti tẹrí ọkàn mi ba ní gbogbo ọ̀nà.
To bow down my soul.
Mọ́nà lánàá kó gbàdúrà.
Lord, you tell that Jésù.
Olúwa, fún mi ní ìgbàlà rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo fẹ́ kó ké pe Jésù sẹ́.
I want you to call upon Jesus.
Bẹ́ẹ̀ ni mo sì fẹ́ kó ṣí ọkàn rẹ payá sí Ọlọ́run lónìí.
And I want you to be inspired to God today.
Pé Ọlọ́run, Olúwa, Olúwa, fọwọ́ agbára kàn mí.
Lord, use your powerful hand to touch me.
Àní mo fẹ́ rí ìwọ Ọlọ́run.
I want to see you, God.
Mo fẹ́ rí ìwọ Jésù.
I want to see you, Jesus.
Mo fẹ́ rí inú agbára.
I want to see you, your powerful hand.
Ìwọ mo fẹ́ rí.
It's you I want to see.
Ìwọ ni mo fẹ́ rí.
You are the one I want to see.
Mo fẹ́ rí.
I want to see you.
Mo fẹ́ rí.
I want to see you.
Mo fẹ́ rí.
I want to see you.
Mo fẹ́ rí ọ o, Bàbá Jésù mi máa bọ̀. Ó yá, sọ bẹ́ẹ̀. Mo fẹ́ rí ọ o, Bàbá Jésù mi máa bọ̀. A fẹ́ rí ọ, bàbá mi o. Jésù mi máa, ó yá, máa bọ̀ sẹ́ o, Olódùmarè. Mo fẹ́ rí ọ o, ó yá, ó yá o. Jésù mi máa bọ̀. A fẹ́ rí ọ, alágbára gíga o. Jésù wá máa bọ̀. Ó yá, ó yá, fẹ́ rí ọ o. Ó yá, bàbá Jésù mi máa bọ̀. Mo ní mo fẹ́ rí ọ, Olódùmarè ńlá. Jésù mi máa, ó yá, máa bọ̀ sẹ́ lórí ọmọ mi. Ó wá fẹ́ rí ọ, ìwọ ló fẹ́ rí. Jésù mi máa bọ̀, òun ló máa ní ìrẹ́ o láyé. Òun ló mọ gbogbo ìṣòro gbogbo. Kò sóhun tí pásítọ̀ lè ṣe fún ọ. Òun la bá ní ṣe òde ọ̀run bàbá. Òun lálágbára lórí ohun gbogbo sẹ́. Sí ọkàn rẹ payá sí, ó yá, wo Jésù lórí ayé rẹ o, lórí ayé ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ o, gbogbo ọ̀nà rẹ láyé sẹ́. Òun la bá ní ṣe òde ọ̀run ńlá. Òun la ṣe tán tó bá ọ ṣe sẹ́. Ó yá, sọ pé o fẹ́ rí sẹ́. Mo fẹ́ rí ọ o, bàbá Jésù mi máa bọ̀. Ó yá, máa bọ̀ sẹ́. Mo fẹ́ rí ọ, Jésù mi máa bọ̀. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí ò fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí òwò bàbá. Ó yá, ó yá o, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí ò fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí ò fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Bàbá o, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí ò fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Táyé rẹ bá rí o, yóò ṣe rere. Táyé bá rí o, ayọ̀ rẹ yóò dé sẹ́. Táyé rẹ bá rí o, yóò gbà yanu. Ó yá, sọ pé o fẹ́ rí sẹ́. Kò ní fara rẹ̀ pamọ́ fún ọ. Ó láwọn tó bá wá òun ó rí o, ó dàn kó rí. Ó yá, ó yá o, bàbá mi, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí ò fẹ́ rí lórí iṣẹ́ wa, ìwọ ni a fẹ́ rí ọba ògo. Ó yá, ó yá o, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí ò fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Bàbá, ìwọ ni mo fẹ́ rí. Olódùmarè o, ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Ó yá, ó yá o, ìwọ ni mo fẹ́ abániṣe. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Ó yá, ó yá, ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Kábíyèsí, ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Bàbá o.
Ọba ògo bàbá, ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Ẹ pọ orúkọ Jésù mi tẹ wá.
Call the name of Jesus wherever you are.
Olúwa, mo fẹ́ rí ọ lónìí.
Lord, I want to see you today.
Olúwa, sọ agbára rẹ di mímọ̀ fún mi.
Lord, let your power be known, made known in my life today.
Olúwa, sọ agbára rẹ di mímọ̀ lórí ayé mi.
Let your power be made known in my life.
Olúwa, mo fẹ́ rí ọ lónìí.
Lord, I want to see you today.
Mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun rẹ.
I want to see your victory.
Mo fẹ́ rí ọ nínú ìdáǹdè Mo fẹ́ kó sọ mí di òmìnira lónìí.
I want to see your deliverance. I want you to make me free today.
Mo fẹ́ kí gbogbo ìgbèkùn ọ̀tá kó fò lọ.
I want every bond of Satan
Mo fẹ́ kí gbogbo ọwọ́ òkùnkùn kó jáde.
I want every hand of devil
Mo fẹ́ kó porúkọ Jésù.
I want to call upon the name of Jesus.
Olúwa, jẹ́ n rí ọ nínú agbára rẹ.
Lord, let me see your power Let me see your power today.
Olúwa, jẹ́ n rí ọ nínú agbára rẹ. Ayé mi ń pè ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
My life is calling upon you.
Ayé ọmọ mi ń pè ọ́.
The life of my kids are calling upon you.
Iṣẹ́ mi ń pè ọ́.
My job is calling upon you.
Ó yá, sọ̀rọ̀ rẹ di mímọ̀.
Lord, be made known in my life.
Ó yá, bá gbogbo ogun wí.
Pray in my life.
Bá gbogbo ogun wí.
Fight against every battle in my life.
Bá gbogbo ogun wí.
Fight against every battle in my life.
Gbé gbogbo ọ̀rọ̀ ìka èèyàn mi.
Make
Ó yẹ ọmọ náà lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbà. Ìwọ ni mo fẹ́ rí onú ayé mi lónìí o. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ kó sọ̀rọ̀ mi dayọ̀ ní ọdún yìí. Màkàlì màkúsà tẹ́lẹ̀ mòkòsìtẹ́. Àní gbàdúrà sẹ́. Bẹ́ẹ̀ kó lànà àbáyọ ńlá ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó ṣílẹ̀kùn ògo ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó sọ̀rọ̀ mi dayọ̀. Ó yẹ pé orúkọ Jésù mi tó wà. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ. Nínú agbára rẹ ni. Olúwa, mo fẹ́ rí ọ. Nínú ìṣẹ́gun rẹ ni. Olúwa, mo fẹ́ rí ọ. Nínú ìdáǹdè rẹ ni. Olúwa, mo fẹ́ rí ọ. Ọmọ náà lanu kó gbàdúrà. Kàlìmàkúsà tẹ́lẹ̀ mọ̀kòsètè. Orúkọ Jésù sẹ́, o fẹ́ rí Ọlọ́run lónìí. Olúwa, mo fẹ́ rí ọ. Sọ agbára rẹ di mímọ̀ fún mi. Ní orúkọ Jésù. Sọ agbára, tell him to manifest his power in your life. Sọ agbára rẹ di mímọ̀ lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù, nínú ọdún ìṣẹ́, ní ọdún 2021, Olúwa, sọ agbára rẹ di mímọ̀. Mo fẹ́ rí ọ lórí ìdáwọ́lé mi, lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi, ní orúkọ Jésù, lórí ọmọ mi gbogbo àti bímọ mi. Olúwa, mo fẹ́ rí ọ ní orúkọ Jésù. Mo fẹ́ rí ọ sẹ́. Olúwa, mo fẹ́ rí ọ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Tí ọ̀rọ̀ Ọlọ́run bá sọ pé
If the word of God says
pé kò sẹ́ni tó rí ohunkóhun gbà
there's no one that receive anything
bí kò ṣe pé Ọlọ́run fi fún
except it's being given to him by God.
Bí kò bá ẹ mo sọ mo ní fún ẹni tó lọ ṣògùn owó,
Even someone who make a rituals is because God wants to give him.
Ọlọ́run fẹ́ fún lówó, Ó kọ̀ọ̀kan jújù ayé rẹ̀ lọ ni.
He only quickens himself.
Ẹni tó ṣògùn owó
And someone who did the ritual that and that thing answered.
tí owó jẹ́ fún Tó mi rí kan rí bọ̀ ní bá a ṣe ń gbọ́.
I've not seen one.
Hallelujah.
Amen.
Tó ṣògùn owó tí owó jẹ́ fún tó gbórówó yẹn tó ń tọ́
Someone who did money ritual and money answered, and is able to get that money.
Ọlọ́run fẹ́ fún lówó.
God wants to give him money.
Ó kàn jújù ara rẹ̀ lọ ni.
But he was only
Bẹ́ẹ̀ ni, ó kàn jújù ara rẹ̀ lọ ni.
He was only being
Nǹkan míì tọ́lọ́run fẹ́ fún wa tá a lọ fẹ́ ọ̀nà ìbúrú gbà.
Thing that God wants to give us and we go in another way.
Ó fẹ́ fún wa already.
He wants to give us already.
But it is not yet time.
But kì í tí ì ṣe àkókò.
But you corner to get it.
But you now went in a corner way to get it.
You pay the price. Olúwa ló máa san gbèsè yẹn.
You will pay the price.
You pay the consequences of it because you corner to get it. Ó gbànà tó tí ó gbọ̀nà ìbú láti gbà á. Ọlọ́run fẹ́ bùn, ó fẹ́ fún Jákọ́bù.
God wants to give Jacob.
Ó fẹ́ fún ní ìbùkún. Jákọ́bù kò ní kò struggle láti gba ìbùkún yẹn. From the beginning ní Ọlọ́run ti sọ pé ìwọ máa gbórí rẹ sókè sẹ́.
Jacob did not even need to struggle to get it before.
Ṣùgbọ́n ó lọ fọ̀nà ẹ̀bùrú gbé òun àti màmá rẹ̀.
But he He went to get it in
Òun àti mọ́mí ẹ̀, wọ́n fẹ́ ran Ọlọ́run lọ́wọ́.
They wanted to help God.
Má ran Ọlọ́run lọ́wọ́, ó lè tó Ọlọ́run tó fúnra rẹ̀.
God is able.
Má ran Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run tó fúnra rẹ̀.
God can do it.
Ọlọ́run yìí ó tó fúnra rẹ̀.
God is able.
He paid the price.
Ó san gbèsè rẹ̀.
Òun náà wọ́n tún scam ẹ̀ níbi tó lọ. Ó yẹ kó lọ ọdún 7 lórùn kó wọn á lò kọ́kọ́ àpá pé à jẹ́ kí n sáré mu pápápá, jẹ́ kí n sìn ẹ́ fọ́dún 7 ẹ. Ọlọ́run pé wọ́kẹ̀ wọ́n náà gbà mí.
He thought he will serve his father-in-law for 7 years, but he actually did it 14 years.
Wọ́n yí bóróbóró mọ́, wọ́n ju Ilé Lábánì ní ò bá kú sí.
He was supposed to even die in Laban's He was supposed to be a
Kò bá ṣerú kú síbẹ̀. Torí gbàtí Lábánì kọ́kọ́ fọdún 7 kún.
Because after
Ẹ kò lè nà ẹ pé ilé ló tún wẹ̀, ilé ọláìkè ilé àbí ẹ ilé mi láìkè ilé mi láìkè ẹ wàá tún ṣe ọdún 7 sí o àti méje kẹ ó tiẹ̀ bá mi ṣe gbé sí ààfù ọ̀nkú rẹ̀ ni o. Méje ni, méje ni ó tún lò ó. Gbàtó tún pé ó tún parí méje yẹn tán, Ó di 14, àbí?
After he ended that 7 years, Made it 14 years.
So ó tún ku ọgbẹ́ wọn náà yẹ kó lówó àwọn ọmọ tó bíjọ bí ọmọ kìíní yìí, ó yẹ kó rí nǹkan tọ́ wọn. Wàá tún ṣiṣẹ́ fún mi.
Now you have to work for me again.
Ó tún fọdún 7 kún fún.
He added another 7 years, Making 21.
Ọdún 7 ó ti di mélòó? 21, 21. Nínú 21 tó fẹ́ lò, Lábàánì gangan fẹ́ kó ṣiṣẹ́ ẹrú kú ni.
Out of 21, even Laban wanted him to be
Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé eléyìí tó bá eléyìí tí ẹran yìí tẹ́ pé bá ti ní colour lára tiẹ̀ ni o, títí eléyìí ti tèmi ni o. Mélòó ló wá ní colour lára?
He now said, anyone that has a mark is mine, and the one that does not have mark is yours.
Ẹ mélòó ló wá ní colour rẹ? Kọ̀ọ̀kan nínú gbà ìwọ̀n aṣẹ́rúkú síbí yìí. Ọlọ́run á ràn lọ́wọ́, Ọlọ́run kọ́ wọn ṣe.
God now helped him. God Call the name of Jesus.
Ẹ pe orúkọ Jésù. Ìdí tó fi nídìí Ọlọ́run nìyẹn.
That is why you need God.
Ìdí tó olólè gbórí ẹ sókè o.
He's one that can God has saved him.
Ọlọ́run ló gbà lọ́wọ́ ikú ẹrú Lábánì. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run gbà mí o.
Lord, save me.
Mo sátọ̀ wá.
I have come upon you.
Mo ti wá ìwé ìgbélú títí o.
I have been looking for this green card.
Mo ti wá ọmọ títí o.
I have been looking for children.
Ọkọ ni mo ti wá títí tí mi tí ì rí o.
I've been looking for husband. I have not gotten
Ah, àlàáfíà mo ti wá mi tí ì rí látijọ́ yìí.
I've not gotten one.
Ẹ pe orúkọ Jésù.
Name of Jesus.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn mí lọ́wọ́.
Host of heaven, help Lord, help me today.
Ọlọ́run ràn mí lọ́wọ́ lónìí. Mo sádi ọ lórí ọ̀rọ̀ ayé mi.
I have come up to you upon my life.
Mo sádi ọ lórí ọ̀rọ̀ iṣẹ́ mi.
I have come unto you concerning my job.
Mo sádi ọ lórí ọ̀nà mi.
I have come unto you concerning my journey.
Orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa gbà mí.
Lord, save me.
Olúwa gbà mí.
Lord, save me.
Olúwa gbà mí.
Lord, save me.
Lànà àbáyọ kò mí.
Make a way for me.
Lànà àbáyọ kò ayé mi.
Make a way for my life.
Lànà àbáyọ kò iṣẹ́ mi.
Make a way for my Make a way for the life of my children.
Lànà àbáyọ kò ayé ọmọ mi. Àní pé orúkọ Jésù.
Call the name of
Ọ̀nà àbáyọ rẹ kó là nínú àdúrà yìí. Ọ̀nà àbáyọ rẹ kó là. Ọmọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Makali makusa tele mokoso tolikaba maropakototoli marebetekete masototoli kerebokaba le prendo sototoli kelebo mayele makuteli mokosotolebo repatiteli ketelebo. Ọ̀nà àbáyọ ayé àwọn èèyàn yóò Olódùmarè là. Orúkọ Jésù, Olúwa là. Ọ̀nà àbáyọ rẹ, Olúwa là nínú ọdún. Ọ̀nà àbáyọ mi là ní my way out to my place of glory. Do you need it? You want a way out? Can you call upon the Lord right now? You want a way out for your life? Ọ̀nà àbáyọ ayé mi, Olúwa là ní orúkọ Jésù. Là fún mi ní ọdún yìí. Ọdún yìí ò gbúdọ̀ tún sọnù mọ́ mi lọ́wọ́ o. 2021 ò gbúdọ̀ tún sọnù mọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù. Kò gbúdọ̀ tún sọnù mọ́ mi lọ́wọ́. Ó dá kiri rí ayé mi mú bẹ̀ ní orúkọ Jésù. Ó ní kó gbẹ̀tọ́ mi fún mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Tí yóò bá fẹ́ kó sọnù, kò ń sọ̀rọ̀ ẹnu.
If you don't want to get lost, It's not a matter of mouth.
Ọ̀rọ̀ ara múra ni.
You have to be ready.
Wàá tẹpá mọ́ṣẹ́.
You have to be ready.
Wàá sì pé Ọlọ́run.
And you call upon God.
Àìṣe bẹ́ẹ̀, ọ̀tá ti dúró already.
If you don't do that, Enemy are already waiting.
Wọn ní nìkan sọ fún wọn ti ní plan already fún ayé ẹni.
You already have a plan for your life.
Ìwọ ló máa jára rẹ gbà.
You are the one that is going to That it must not be so.
Pé ó ti kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Mi ì gbọdọ̀ tún ṣẹrú kù.
I must not be a slave.
Ayé mi ò gbọdọ̀ tó wà lójú kan.
My life must not be Laban,
Mo Lábánì ó fẹ́ fi Jákọ́bù sìnkú ni.
He wants Jacob to
Ọdún 7 yẹn kò lè rí nǹkan kan mú.
He never There's nothing he can gather for that 7 years.
Gbà tó náà bá wo nǹkan tó kó jọ pé ọdún 7 ẹran bí ẹran márùn ló wà nílẹ̀. Ah, ọmọ sì pọ̀ bí ìyàwó rẹ̀ kí n fẹ́ fi bọ́ wọn. Ẹ ṣé ẹ tún fẹ́ pa kí n tún fẹ́ ẹ àwọn ọdún 7 ni o, kò gbọdọ̀ ju 7 pípé ní 257 and seven kún ibẹ̀ ni ò bá kú sí.
That is another 7 That was where he was supposed to When God looked upon God helped him.
Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run wò ó, Ọlọ́run ràn lọ́wọ́. Ọlọ́run wá dá padà sí kó padà sí padà sí ilé bàbá rẹ.
God now sent him to where he's supposed to be. Go back to your father's house.
Padà sí tó ti bá mi dá májẹ̀mú.
Go back to where you have made covenant with me.
Padà sí Bẹ́tẹ́lì.
Go back to Bethel.
The place of bread, the house of bread. Padà síbẹ̀.
Get back to That is what will make you Name of Jesus.
Ibẹ̀ ni ó ti sọ ọ́ di ńlá. Ẹ pe orúkọ Jésù. Ogun ọ̀run dá sọ̀rọ̀ mi.
The host of heaven intervene in my problem.
Màyà kàtàtàtàlà Mokolimakule mokosete. Orúkọ Jésù, kí ogun ọ̀run kó dá. Let Jehovah God intervene.
Let the host of heaven intervene.
Ó yẹ dá sí ọ̀rọ̀ mi.
Let the host of heaven
Ó yẹ dá sí ọ̀rọ̀ ayé mi. Òkò ojú ò gbúdọ̀ tì mí. In 2021, ayé ò gbúdọ̀ yọ̀ mí. Ó yá, mi gbúdọ̀ dẹ́ni ẹ̀gàn. Àìlì makula bakushe tẹ̀lé ọmọlá ńlá ni kò gbàdúrà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. How many times you need to share it today? What is it today's date?
15 or 16.
Is it 15?
Or 16.
Today is 16. Ah, oṣù tí lọ nìyẹn. Tó bá pé 16 pọ́ pàpà. Ah, òótọ́ ni, 16 náà lọ abẹ́. Oṣù tí lọ nìyẹn. Ah, ọjọ́ òní lọ́mọ lọ́wọ́. Àgbà mélòó ah kò yẹ tó mọ ibi wọ́n ti máa ṣe happy new year, happy new year. Ah, lórúkọ Jésù, ìyanu rẹ kó dé kankan. Ọjọ́ òní lọ́mọ. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún Láyé. Ohun àmúṣògo rẹ, ohun àmúṣẹwà lórí ayé rẹ o, Ọlọ́run fún ọ. Ògo rẹ kó dé, kó tàn jáde, káyé kó rí. Ògo ìrìn àjò, ògo ẹnu iṣẹ́, ògo ilé ọkọ, lórí ọmọ o, ní gbogbo ọ̀nà nínú ayé rẹ ni. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀. Óyá lórí ọmọ mi, bàbá. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa. Àìlìmọ̀ sódìà, óyá óyá o, ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Kó lè fún mi, mo fi tọ̀ wá bàbá mi o. Kó lè dára, mo fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Mo ní kí n gbàgbọ́, mo gbàgbọ́ o. Mo ní kí n ké pè wọ́n sẹ́. Ohun tó ṣe tó fẹ́ kí n ṣe ni mò ń ṣe, Olódùmarè sẹ́ o. Ẹ̀tọ́ àwọn èèyàn yìí kó tẹ̀ wọ́n lọ́wọ́, wọ́n ti dé. Wọ́n fẹ́ gbẹ̀tọ́ wọn lọ́wọ́ rẹ ni, ó yá fi fún wọn o. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ ẹni tó jókòó lé mò ń bọ̀ wí. Ánànànà, ẹni tó fẹ̀tọ́ ayé rẹ ṣèjókòó. Kọ́lọ́run kó yàgá mọ́ nídìí, kẹ́ẹ̀tọ́ rẹ kó bọ́ sí i. Kó lóhùn ìṣe ayọ̀ rẹ lè pọ̀ nínú ọdún yìí ni. Alimakula makusha tali makuse tètè. Ẹni tó dó sójú ọ̀nà ìṣeré, kọ́lọ́run kó gbé kúrò sẹ́, kọ́lọ́run kó ti dànù. Káyé rẹ kó fi ṣàtẹ̀gùn ẹni tó dó síwájú ọ̀nà rẹ ni. Óyá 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 óyá, Olódùmarè ra yàwó yìí lọ́wọ́. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Óyá, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi lórílẹ̀‐èdè yìí ni mò ń wí. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Óyá, ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Wọ́n kó ayé mi lójú Ọlọ́run ayé àwọn yìí. Gbogbo agbára tó fẹ́ kó gbórí sókè. Gbogbo agbára tó fẹ́ kó oríire rẹ músẹ́. Àìní màsáìdá ìbáyà. Gbogbo agbára tó fẹ́ kó pè rí ọmọ. Tó fẹ́ kó rọ́mọ bí, tó fẹ́ kó rọ́kọ, tó fẹ́ kó ṣàṣeyọrí. Gbogbo májẹ̀mú ogun ìdílé. Gbogbo ọ̀rọ̀ ìkàyàn lórí ayé àwọn èèyàn yìí. Ó yá sán dasán, Ọlọ́run mi. Gbogbo iṣẹ́ òkùnkùn ó yá bàjẹ́, ó yá ó yá. Bàbá, ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá ó yá, ọmọ aráyé jẹ mí níyà. Ó yá, sọ fún Jésù. Ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá o, ọmọ aráyé jẹ wọ́n lu agbára wọn. Ó yá ó yá ó yá, Jésù. Àìní máa sá dáadáa. Ọmọ aráyé jẹ mí níyà. Ó yá, gbèjà mi, Olódùmarè, bí ìsádi ọmọ aráyé jẹ mí. Jésù, ó yá, sọ fún Ọlọ́run. Ọmọ aráyé jẹ mí níyà. Ó yá, wọn bá jẹ nánànànà. Ọmọ aráyé jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ó yá ó yá, ọmọ aráyé. Jésù, ó yá ó yá o, ọmọ aráyé jẹ mí níyà o. Gbẹ̀tọ́ mi fún mi. Ibi ìsádi mi o jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ó yá o, ọmọ aráyé jẹ mí. Gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, ẹ̀tọ́ rẹ kó wọlé wá. Gbẹ̀tọ́ mi fún mi nínú ọdún yìí, nínú oṣù yìí o. Bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Gbogbo ìbéèrè rẹ kọ́ Ọlọ́run kó gbọ́. Gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ rẹ kó wọlé tó ayé rẹ ni o. Àìlìmàkà yìí má kó sálí làkàyà. Ó yá ó yá, kọ́ Ọlọ́run kó dá ọ lóhùn kíákíá. Kó wíṣẹ́. Ó yá ó yá, lórúkọ Jésù. Ah, yeah. Gbogbo ẹ̀tọ́ tí ayé gbé jìnnà sí ọ. Àìlìmàsáìdà. Jésù kó gbé lé ọ lọ́wọ́. Àìlìmàkọ́lì máa kó Gbogbo tó tó bẹ̀rẹ̀ kọ́ Ọlọ́run kó fi fún ọ. Gbẹ̀tọ́ mi fún mi. Gbogbo ẹ̀tọ́ tí ayé gbé jìnnà sí ayé ẹni o. Gbẹ̀tọ́ mi fún mi. Ẹ bẹ́ẹ̀ pé bíi cake.
I saw a cake.
Cake ni.
It's cake.
Cake. Cake yẹn.
That cake
Wọ́n ti kò yẹ pé cake ńlá.
is not a big cake.
Wọ́n ti gbó cake yẹn sínú abọ́ rẹ̀ Wọ́n ti gé e síbẹ̀.
It has been cut into pieces. They have already been cut.
Ṣùgbọ́n ọ̀kan ló wá wà.
But I see it in front.
Ọ̀kan náà gbé sí.
It's in the front,
Kò sí nítòsí rẹ̀.
not near.
Ṣùgbọ́n ojú rẹ̀ ń wò.
But your eyes can locate it.
Mo sọ lórúkọ Jésù.
I saw it in the name of Jesus.
Gbogbo ohun tí ayé gbé jìnnà sí ẹ.
Everything that is moved far away from you, that you are seeing in front, and you are not able to hit it.
Tójú rẹ̀ ń wò lọ́ọ̀kan yìí. Tí ò sì rí jẹ. Tí ọwọ́ rẹ̀ ò sì tẹ̀ ẹ́.
Your hand is not touching it.
Ní orúkọ Jésù, ọ̀run kó gbé ọ níjà.
May give it to you in Jesus' name.
Àmín. Ṣàmín dáadáa. Gbogbo ohun tí ayé gbé jìnnà sí ayé rẹ sẹ́.
Everything that is moved far away from you, that ought to got to you, that is moved far away from you, that is moved far away from your children, that you are looking at in front, that is not getting touched that you are making to what you are supposed to eat that are put in your front, that your hand is not touching, that you are looking in front.
Ohun tó yẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Èyí tí ayé gbé jìnnà sí ọ. Èyí tí ayé gbé jìnnà sí ọmọ rẹ. Èyí tó ń wò lọ́ọ̀kan. Èyí tí ò tẹ̀ ọ́ lọ́wọ́. Èyí tó fi ń yàn ọ́ lójú jẹ. Ohun tó yẹ kó jẹ tí ayé gbé síwájú rẹ yìí. Tí ọwọ́ rẹ ò tó. Tó ń wò lọ́ọ̀kan. Ní orúkọ Jésù, ọ̀run kó gbé fún ọ.
In the name of Jesus.
Àmín.
Amen.
Ṣàgálì makuna makadaya. Kò ní mọ̀kóso tó lì mọ̀kóso tó lì kàtẹ́yẹ. Gbogbo alágbára tó gbére ayé ẹni jìnnà sí ni.
Every powerful man that
Ní kàlí mọ̀kó sẹ̀tẹ́lì mọ̀kó ṣètìyà. Èyí tó ń fi rí ayé ẹni yan ayé ẹni lójú jẹ.
that is disturbing your
Ohun tó yẹ kó jẹ, ibi tó kó mú ìsinmi wá kí ara tù ọ́.
What you supposed to eat,
Ibi tó yẹ kó wọ̀ lọ tí ayé dí ọ̀nà rẹ̀ tó ń wò báyìí tójú rẹ̀ ò sì tẹ̀.
Your eyes is looking that your hand cannot touch.
Tó ń wò tí ọwọ́ rẹ̀ ò lè kàn án. Ní orúkọ Jésù, ọ̀run kó gbé ọ níjà. Àmín. Kàlímà kálímà kú sàtẹ́lìà. Gbogbo pa àti májẹ̀mú ẹni bí lórí ayé rẹ lónìí.
Every dream of prayer,
Gbogbo agbára fìyàjẹni, gbogbo agbára panilójú, ní orúkọ Jésù, Olúwa sọ di asán.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Amen.
Bẹ́ẹ̀ kó gbàdúrà.
I want you to pray.
Mo ní Áfíríkà.
Africa,
Àwa táwa láti Nàìjíríà àti Áfíríkà.
those of us that came from Africa,
Ogun wa le lọ́pọ̀lọpọ̀.
our problem is so enormous.
Mi sọ pé ogun àwọn Western world náà ò le o. Kò sí yàtọ̀.
I'm not saying the Western world does not have problem.
Kò sí yàtọ̀ ńbẹ̀ o.
There's no problem different.
Má jẹ́ kí nǹkan kan tàn ẹ́ o.
Don't let anything deceive you.
Má rò pé nice street, títì tó dáa. Má jẹ́ pé iná 24 hours tó ń gbà sórí yẹn àtomi tó ń ṣáwà pé kò sí nǹkan kan. Nǹkan wà o. Nǹkan wà lẹ́yìn ọ̀fà.
Don't be deceived with every the amenities you see.
Ọ̀pọ̀lọpọ̀ A máa rò pé ẹ̀mí òkùnkùn wà ní gbogbo bí o.
There is evil spirit everywhere.
Bó ṣe ṣiṣẹ́ ló yàtọ̀.
But the way they work is different.
Mo ní kò sí yàtọ̀ ẹni tó ń fìbọn pa
There's no difference between someone being killed with gun
gan àtẹ̀ntí àjẹjẹ.
and someone who being killed by the witch, by witch.
Yes, kò sí yàtọ̀ mbẹ́.
No difference.
Ikú ni ikú ń jẹ́.
All die is die.
Èṣù ó achieve goal díẹ̀ ni.
Satan has achieved his goal.
Ó achieve ohun tó fẹ́ ṣe.
He has achieved what he wants to do.
Ẹni tó fìbọn nà àtẹni tó ń jẹ, kò sí kí ìyàtọ̀ bẹ́ẹ̀.
There's no anytime all form of death has
Kò sí yàtọ̀, ikú ni ikú ń jẹ́.
All die na die.
Ipa ọ̀pá náà ni. Ìdí mo sọ bẹ́ẹ̀ rèé.
This is why I said so.
Fortunately, mo kàn stumble pẹ̀lú fídíò ẹnìkan.
I was watching someone's video.
And I begin to look at what the guy is saying. Ntí arákùnrin yẹn ń sọ.
I was now looking, listening to what the guy is saying.
But he's not from Africa. Òyìnbó ni.
He's not from Africa. He's a white man.
Àwọn bẹ̀rẹ̀ sí sọ ní ohun tó ń ṣẹlẹ̀ ní ìdílé òun.
He started talking about what happened in his family.
Ó bẹ̀rẹ̀ sí sọ ohun tó ṣẹlẹ̀ ní ìdílé rẹ̀.
He started saying what happened in his family.
Mi mọ̀ bóyá rí bí ẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀ ṣe rí. Arákùnrin ó ní pé bàbá tó òun, bàbá òun,
He said his father,
bàbá òun tó drug ló pa.
he was being by drug.
Ó mu drug kú tó fi kú.
He died of drug.
Ó ní àbúrò òun,
His younger brother, the same drug killed him.
ó ní drug náà ló mú tó fi kú. Ẹ̀ ló fi ó ní àbúrò òun obìnrin, ó kò nú ẹ̀wọ̀n, ó mu drug ó kú.
His younger sister, he left jail and yet being killed by drug again.
Ó ti pààyàn mẹ́ta, ó ń wọ́n wọn lọ nìyẹn o.
Ta ló ń ṣe? Sátánì ló ń ṣiṣẹ́ yẹn.
Satan that is doing the same thing.
Ó ló wá fẹ́ ó kó àkú òun.
It's now I'm not. It's
Ó ló ti mú òun náà mọ́lẹ̀.
He's already taken
Ó ní èṣù tó pa bàbá àwọn, tó pa ẹ̀gbọ́n òun, ó fẹ́ pa òun náà.
That devil that killed
Ó ṣùgbọ́n gbà tó ó ní ibi tó ti wá tán ti tó mọ́lẹ̀ ló mú Bíbélì dání.
And where he's been chained down.
Ah, ló wá ka Bíbélì lọ́rọ̀ Ọlọ́run.
And he read the word of God.
Ìṣíníyè bàlẹ́ ayé o.
And he now understands
Pé ah, èṣù yìí náà ò gbúdọ̀ ró òun.
that this thing must not kill What is now the difference?
Mo ní kí ló yàtọ̀ ńbẹ̀? Ẹni tó fẹ́ graduate ẹni tó fẹ́ graduate next, tó fẹ́ graduate bíi second week, tí gbogbo wọn lọ sí etí omi, òun nìkan làrá sánpa láàrin wọn bẹ̀.
Someone who wants to graduate. Someone wants to graduate. And among all of them was one being struck by thunder.
Èyìnbó ni o, kò ń ṣe dúdú o.
It's not a, it's a white man.
Òun láàrin gbogbo wọn, òun tó ní ayọ̀ ní àrá sánpa láàrin wọn.
Among all of them was one being struck down by Don't be deceived.
Má jẹ́ tàn ọ́. Múra dáadáa ni.
Be prepared.
Bẹ́ẹ̀ ni Sátánì fẹ́ bà ayé ẹni jẹ́.
Satan wants to destroy your life.
Ó máa ń dúró de ọjọ́ ògo nú ayé ẹni ni.
They are waiting for your glorious day.
Ó máa ń dúró de ọjọ́ ayọ̀ ẹni ni.
They are waiting for your glorious day.
Ìyẹn ni ò gbúdọ̀ dúró, ò gbúdọ̀ múra.
That is why He said, Christian, do not relax.
Ó ní Kírísítẹ́nì má ṣe jáfara. Múra dáadáa. Ó ní ẹgbẹ́ gbogbo rẹ̀ ara márùn wọ̀.
Put on the armor of God.
Ohun tó dúró wá ń sọ fún mi lásìkò, mo ní ọ̀pọ̀lọpọ̀ tí ò gbàdúrà nísìnyí wàá gbà o.
Some those who don't pray now will pray later.
Ẹlòmíì náà, mummy and daddy tó wà níbí, ẹ̀yin náà ẹ̀wò ń gbà mí tẹ́tẹ́lẹ̀, ẹ̀mí àsọ pé ah, mi church mi tiẹ̀ kí n lọ bọ̀ nísìnyí, church gangan ẹ wọ́n ní kó bá wọn yálé sí church gangan, ẹ wọ̀ bẹ̀ lọ, ẹ máa gbé bẹ̀. Hallelujah.
Amen.
Ẹ pọ orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run, gbogbo ipá tí ń lé ayé mi.
Every power following my life.
Gbogbo agbára fẹ́ àkókò ẹni ṣòfò.
Every strange power that is wasting my life.
Gbogbo agbára jínigbé abanijẹ́.
Every power that is taking my life.
Èyí tó dó ti ayé mi.
That stands by me.
Ogun ìran tó dó tì mí.
Every generation problem that stands by me.
Ogun ìran tó dó tayé àwọn ọmọ mi.
Every generation problem that stands by me.
Ó bí wọn sílùú òyìnbó inú gbogbo àwọn ọmọ ìlú òyìnbó ni kí nìyẹn mi?
I am being born They are being born in overseas.
Àwọn mìíràn máa sọ pé ọmọ ìlú òyìnbó ni kí nìyẹn?
What does that mean?
Ẹ̀ka ọmọ ìlú òyìnbó, kí nìyẹn mi?
That you are citizen.
Èwo lọmọ ìlú òyìnbó?
What does that mean?
Kí ló gbà lọ́mọ? Kí ló ń jẹ́ ọmọ ìlú òyìnbó?
What does that mean?
Kí ló ń jẹ́ ọmọ ìlú òyìnbó?
What does that mean?
Kí ni ìyàtọ̀? Ọmọ lọmọ ń jẹ́.
What is the difference?
Bí bá ṣe train wọn ló matter.
It's the way you train them that matters.
Ẹ bá lè train wọn bọ́ọ̀lù ìbò, wọn aṣọ ọmọ ìwé fún wa. Ẹ bá pẹ́ ọmọ ìlọ́mọ ìlú òyìnbó, wọn aṣọ ọmọ òyìnbó fún ẹ o.
If you call them overseas children, they will do like overseas children for you.
Ẹ kò Matter of time, wọn ṣe bí òyìnbó fún ẹ náà, no problem. Pé ọmọ ìlú òyìnbó ni àbí ọmọ tó yẹ kó sọ ọ̀gọ́ rẹ̀ pé àníṣe ó dán kó ṣeré láyé. Ẹ pe orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run náà wá gbára lónìí.
Stretch forth your power.
Gbogbo ipá òkùnkùn kó di asán.
Every power
Gbogbo ète òkùnkùn kó bàjẹ́.
Every decision of
Oyè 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 oyè, ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, kàlímà kàlímà kásátálí moko sotolia rabakatekele bokaba. Ogun ọ̀ràn tó dó tì mí, ogun tó dó tì ayé mi, ní orúkọ Jésù, ní kàtà ó, gbogbo ohun kóhun tí ayé fi ránṣẹ́ sí mi, ètò lòdì, every negative word that been released over your life, gbogbo ohun kóhun tí a fi ránṣẹ́ sí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, Olúwa sọ́dà sàn, Olúwa sọ́dà sàn, Olúwa sọ́dà sàn, Olúwa sọ́dà sàn, Olúwa sọ́dà sàn. Olúwa gbà mí lọ́wọ́ ogun ilé o, Olúwa gbà mí lọ́wọ́ ogun òde, Olúwa gbà mí lọ́wọ́ ogun ọ̀rẹ́, Olúwa gbà mí lọ́wọ́ ogun orílẹ̀-èdè, ogun tó fọwọ́sowọ́pọ̀ má ti ogun ilé tó jọ ogun mọ́ ogun òta, tó jókòó tó tún jọ̀nà ọwọ́ mọ́ ogun ìrìn àjò yẹn, that joins the hands together, ní orúkọ Jésù, kàtàkàtàkàtà, gbogbo pátá bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí tèmi, ní orúkọ Jésù, gbogbo pátá bẹ̀ lórí ọ̀hún tó tó ayé mi, ní orúkọ Jésù, gbogbo ohun tó ń fi ayé mi rẹ́ lìmàkálì mọ̀kòsòtò, gbogbo ohun tó ń fi ayé ọmọ mi rẹ́, ní orúkọ Jésù, gbogbo ohun tí ò fẹ́ kí ìrìn àjò mi já sí rẹ̀, ó yá, gbogbo ẹni tó ní kó ṣẹ́ kó dànù, kàlìmàkìlì mọ̀kòsòtò yà lìpàràpàtà nígbà ìgbéyàwó rẹ̀, gbogbo ẹni tó ní kó ṣẹ́ kó máa dànù, kó máa jọ, agbá náà kó dasán ní orúkọ Jésù, ipá náà kó dasán, ètè náà kó dasán, ìmọ̀ náà kó dasán ní orúkọ Jésù, ìmọ̀ náà kó dasán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bíbélì ò sọ pé kò sí ẹ̀mí kẹ́mi o.
Bible never said there is not evil spirit.
Jésù náà sọ bẹ́ẹ̀.
Jesus never said so.
Pé kò sí ẹ̀mí kẹ́mi.
That there are no evil spirits.
Wọ́n ti sọ wọ́n fi bú Jésù.
They even use it to abuse Jesus.
So it's not strange. Some people say pastor, àwọn pastor mi lóògùn. Èmi wà tó ń lò. So it's not ẹni tó tí ò lò gan lè sọ pé ó lò ó possible. So I don't really go into that because ìwọ ló mọ ìyẹ̀wò rẹ àti ìgbé ayé tó ń gbé.
It's not strange for people to say some pastors are using strange power.
So téèyàn kan sọ pé pastor kan lo agbára, ọkọ sọ pé báyà mò ń lo agbára kankan, màá kọ́ rẹ̀ wọ́n sọ fún Jésù náà, èèyàn ló mọ̀, èèyàn ló máa mọ̀ rẹ̀.
You are the one that will know yourself.
Ìwọ ló sì gbé ayé ẹ̀ dẹ̀ máa testify
And your life will testify to it.
Bẹ́ẹ̀ ni, because by the fruit you know, because kò sẹ́ni tó lè máa lo oògùn, ègùn yẹn àti a máa ṣiṣẹ́ ṣe, a máa jáde lédè ẹ̀dí, a kàn máa ṣe àwọn kan tí ò gbádùn wọn àgbà Nǹkan ọwọ́ kan wà níbí o.
There is no one that will be using some strange power.
Jésù náà sọ bẹ́ẹ̀. Wọ́n fi lọ Jésù pé ẹ̀mí séjébúbù ló ń lò ó.
Jesus was also told that he was using some strange power.
Òun náà dẹ̀ sọ pé ah, kò rí bẹ́ẹ̀.
And he denied it. He said no.
Èmi sọ pé that's why you láti gba Jésù gbọ́, láti gba Ọlọ́run gbọ́ fún agbára láti gba Jésù gbọ́.
That's why you have to believe
Jésù wá sọ fún wọn pé gbà tó fi lọ Jésù pé ẹ̀mí èṣù ni ìwọ Jésù ń lò. Ó wá sọ pé ah, ó ní ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde.
He now said evil spirit cannot send out evil spirit.
So tó bá lọ sọ́dọ̀ babaláwo, babaláwo lè ràn ẹ́ lọ́wọ́. Bá jẹ́ ọmọ Ọlọ́run tó lọ sọ́dọ̀ babaláwo, kò lè ràn ẹ́ lọ́wọ́ o.
The an herbalist cannot help you if you are a child of God.
Tó bá ń ṣògùn, tó bá ń gbẹ́bọ, kò lè ràn kọ́lẹ̀, kò lè ràn ẹ́ lọ́wọ́.
If you make sacrifice and go to herbalist, that cannot help you.
Ah, mo ọ̀rẹ́ mi kan gbà tó sọ̀rọ̀ bàbá kan, bàbá yẹn fún kíní kan, kíní yẹn dẹ̀ ṣẹlẹ̀. Ah, ó dẹ̀ relief ni.
You are being only relieved if you go to an herbalist.
Or you have sold your heart for the devil.
Or kó ti ta ọkàn rẹ fún èṣù.
That means there is no redemption for you.
Kò sí ìgbàlà fún ọ.
Because devil has nothing to offer.
Kò sí nǹkan tí èṣù lè fún yẹn
Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ pé àwọn òyìnbó yìí, àjẹ́ wọn fi ń ṣe plane. Ìwọ dẹ̀ fly inú ẹ̀ wá. Hallelujah.
Amen.
Ìwọ dẹ̀ fly, àjẹ́ wọn fi ń gun mọ́tò. Ìwọ dẹ̀ ń wọ̀ wọ mọ́tò, kò rí bẹ́ẹ̀.
Some people will say this white man use witches to make aeroplane.
Ṣé plane dáa?
It's plane good?
Ṣó dáa?
Yeah.
Can we confirm that the plane is good? Okay. The Bible told me all every good gift and every good gift and perfect gift is from the Lord,
Bíbélì wí pé gbogbo ẹ̀bùn tó dára láti ọwọ́ Ọlọ́run wá ni.
not from the devil.
Kì í ṣe láti ọwọ́ èṣù.
Tí èmi bá gun plane, tí wọ́n náà gun plane, tó ta yúnyún mọ́tò, tó fi rìn títì, tó ta kọ̀ǹpútà, tó ṣe gbogbo ẹ̀, Ọlọ́run ló ní.
If I ride on plane and you use car to walk on and you press computer, It's God that owns it.
Èṣù ní nǹkan kan.
Satan does not have it.
Tá a wà lórí Facebook, káyọ̀ tó ní Facebook kankan ò mọ Ọlọ́run.
If you are on Facebook, Even the person that does not know God.
Ọlọ́run ló fún lọ́gbọ́n yẹn. Ọlọ́run ló fún lọ́gbọ́n yẹn.
It's God that gave it to him.
Kí ẹni tó sọ pé kò sọ Ọlọ́run, Ọlọ́run ló fún.
It's God that gave it to him.
Because Bible told me, ó nígbà tí Ọlọ́run bá ń rọ̀ òjò, ó ní, "Be like your father that's in heaven.
Bíbélì wípé when God
Be like your father that's in heaven."
Dàbí bàbá rẹ̀ tó wà ní ọ̀run.
Tó bá ń rọ̀ òjò,
When he's making rain,
pé ẹ̀yin tẹ́ ẹ̀ ṣòdodo, màá rọ̀jò sílé yín o.
That you righteous, I will make rain to fall on you.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣèkà, mi ní rọ̀jò sílé yín.
You the wicked, I will not do that.
Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀.
God does not do that.
Ó máa rọ̀jò sí gbogbo wa ni.
He give rains to everybody.
But at the end he will give reward to everybody.
Ní ìgbẹ̀yìn yóò fún ẹ olúkálùkù ní èrè.
So ẹ̀mí èṣù kankan kò lè lé ẹ̀mí èṣù jáde.
Èṣù, ẹ̀mí èṣù kò lè say evil cannot send out evil.
Ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde.
Evil spirit cannot send out evil spirit.
Kó o mọ ibi tó máa gbórí rẹ sí. Ìkíní.
Know where you are going to hide yourself.
Mọ ibi tó ń gbórí sí, gbórí gbórí rẹ, mọ ibi tó ń gbórí sí.
Know where you are hiding your Know where you are hiding yourself.
Bẹ́ẹ̀, mọ ibi tó ń gbórí, torí ẹ̀mí èṣù yẹn kò lè lé jáde o.
Because the evil spirit cannot send you out.
Tẹ́ pé ẹ̀mí èṣù ni, kò lè jáde o.
If the spirit cannot go out, it's only
Relief ni o. Kọ́ni kò gbẹ́bọ, ẹbọ yẹn àwọn á yí dànù kẹ́yìn ni o.
If they say you carry sacrifice, that sacrifice will come back to you.
Ṣùgbọ́n ẹni tó lè gbàyàn náà ni Jésù yìí.
But the only one who can save you is Jesus.
Ó sọ pé ẹ̀mí èṣù, Jésù ló sọ bẹ́ẹ̀ o.
Jesus said so.
Ó no kingdom that divided against himself.
Kò sí ìjọba tó bá pín ẹni tó bára wọn jà.
Tó bára wọn jà, tó máa dúró. Ṣe èṣù, I mean, èṣù kò lè bára ẹ̀ jà ló ń sọ yẹn.
Satan cannot fight with himself.
Tí n bá fi gbẹtugbẹtu sọ̀rọ̀, àtẹnitọ́ ń fayé ṣe, kò lè bára wọn jà.
If I speak and someone who is being affected, They cannot fight themselves.
Kò lè bára wọn jà.
They cannot fight themselves.
Torí pé they are in the same kingdom.
Torí pé ọ̀kan náà ni wọ́n.
So kò lè bára wọn jà.
They cannot fight themselves.
Ṣùgbọ́n mo fẹ́ kún lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì.
But in the name of God of Israel, every problem that follows you down to this prayer.
Gbogbo ogun tó tẹ̀lé ẹ wọnú àdúrà yìí, ní orúkọ Jésù, kó padà.
Amen.
Ní orúkọ Jésù, kó padà.
Amen.
Gbogbo ogun tó ń jà, ní orúkọ Jésù, kó padà.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
In the name of Jesus.
Ìwọ Jésù, aṣáájú ogun, akẹ́yìn ogun ènìyàn, Ó yá, gbè mí níjà.
You Jesus. You that You that ends the war. Fight for me.
Ẹ jẹ́ kí aṣọ ìyà mi kúrò sẹ́.
Yeah, turn away my
Ẹ bọ́ aṣọ ẹ̀gàn mi náà ọdún yìí o.
Turn away my ridicule clothes.
Ẹ fún ohun tí mò ń lé lé mi lọ́wọ́.
Give unto me what I'm pursuing.
Ohun tí ayé mi ń wá yìí.
Give unto me what I'm
Àṣeyọrí mi tí ayé mi ń béèrè fún.
This success my life Give it unto me.
Ó yẹ fún mi sẹ́. Ẹ jẹ́ kí ọ̀nà gbà mí.
Let me
Ẹ ṣílẹ̀kùn ire mi nínú ọdún yìí.
Let me have an open door.
Ẹ fi ohun rere lé mi lọ́wọ́.
Give unto me good Let me get it.
Ẹ jẹ́ kí n lé bá, ẹ jẹ́ kí n rí mú. Ayé mi ò gbúdọ̀ dààmú mọ́. Oyè oyè oyè, ọmọ náà lánàá gbàdúrà. Orúkọ Jésù. Dàní màkàlì màkúsà tẹ́lẹ̀ mokosoto yaba. Lè marabakide mokosatili mokosoto yẹ. Kalimakali mokosoto yaba. Orúkọ Jésù, ó dandan that Lord Jehovah God to fight your battle in this season. Ilimakasata yaba. Ó dá kí gbogbo ẹ̀tọ́ àti ayé ti gbọ́ wọlé. All what that belongs to you. Ní orúkọ Jésù, kó jẹ́ tiẹ̀ lónìí. Àìlìmàkúsà tó bàkúsà tẹ́ yaba.
Gbogbo ipá ẹni bínú ayé rẹ kó bàjẹ́. Ó yá, ó yá, ó yá, sọ́dà sá. Ó yá, dìde gbèmí níyà, ìwọ Jésù. Aṣáájú ogun ẹni, ṣáájú ogun ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ṣáájú ogun mi ní 2021. Ẹ fún mi ní ìṣẹ́gun gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ìwọ tó ti share kíní ẹ̀ share Money, just follow the day, follow by day.
If you are yet to share it, can you share that?
No, I'm saying you should share. When I say share, find someone you don't share. You don't have to share on your page. If that what you like, it's okay. But you just find somebody to share to. That's what important. Ohun tó ṣe pàtàkì, send it as a message, send that a WhatsApp to your friends. That's it. Ẹlòmíì tí ò ní ìdí ẹ̀ nísìn, á ní ìdí ẹ̀ níta. Ẹlòmíì lè má wò ó later. Tọ́lọ́run bá fẹ́ gbàbẹ̀ fún, tọ́lọ́run bá fẹ́ pé ìkó tọ́lọ́run fẹ́ lò fún nìyẹn, á gbàbẹ̀ fún, torí ohun tọ́lọ́run máa ń lò fún yàn pé Ọlọ́run tọ́lọ́run pé tọ́lọ́run fẹ́ lò fún o, á lò fún. But how do you know now? You just have to do your own part. Yes, kò ṣe gbogbo èèyàn lọ́lọ́run mi sí o. Bẹ́ẹ̀ ni, kò ṣe gbogbo èèyàn, èèyàn láti mọ̀ yẹn. So, but yes, kò ṣe gbogbo èèyàn, but ẹni tọ́lọ́run máa lò fún, á lò fún. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Dìde tógúntógún, dìde tọ́látọ́lá o, bàbá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Bàbá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Dìde tógúntógún, bàbá o, dìde tọ́látọ́lá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Alágbára kó ṣàánú ayé rẹ o. Gbogbo ayé yìí kó wọlé sẹ́ o. Ọlọ́run kó gbé ọ níjà, kó ṣáájú rẹ lọ. Kó mú ọ̀tá ilé kúrò lójú ọ̀nà. Kó mú ọ̀tá òde kúrò lójú ọ̀nà. Kó mú gbogbo májẹ̀mú àṣetì kúrò. Ọwọ́ ìtìjú, ọwọ́ ògùn o, kó jáde nínú ayé rẹ ni. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run mi olùgbèjà ńlá, ó yá, dìde ní fún ayé àwọn èèyàn yìí jẹ́ oríire o nínú ọdún yìí, nínú oṣù yìí ni, nínú àdúrà yìí, o ò ní gbàdúrà lásán. Olùgbèjà kó gbé ọ níjà sẹ́ o. Ó yá, gbàdúrà. Aláàánú kó tọ̀ ayé rẹ wá o. Ó yá, kó rí mú, kó rí gbé, kó rí gbé tó, kó rí ṣiṣẹ́ ojúmọ́ tì ọ́ láàrin ọmọ o, lórí iṣẹ́ rẹ nìyí. Bàbá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Bàbá mi ò, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Bàbá, dìde tógúntógún, dìde tọ́látọ́lá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Alágbára, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Lórí ọmọ o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Dìde, dìde tógúntógún, dìde tọ́látọ́lá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Kọ́lọ́run kó ṣáájú ogun rẹ sẹ́, kó dìde fún ìrànlọ́wọ́ rẹ láyé, kó gbé ọ níjà, Ọlọ́run mi ni, kó jà fún ọ. Ó yá, ó yá, nínú ọdún yìí, nínú oṣù yìí, kó gbé ọ níjà, ire rẹ kó padà wá tọ̀ wá sẹ́. Bàbá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Dìde tógúntógún, dìde tọ́látọ́lá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Ẹnìkan ní low volume. Ah, kò sí ní mo lè ṣiṣẹ́ ẹyí fóònù yín sókè. Low volume yẹn ọ̀dọ̀ yín ni o.
Yeah, Facebook.
Eh?
Yeah, Facebook.
The volume is low.
Mo ní bóyá Facebook.
Volume ó lò.
Bóyá Facebook.
Facebook lọ́dọ̀ wọn. Ẹ yí volume sókè lọ́dọ̀ yìí mẹ́wàá. I don't know. Bóyá Facebook. Ẹ porúkọ Jésù sẹ́.
Call the name of Jesus where you are.
Ọlọ́run, fún mi ní ìṣẹ́gun náà lónìí.
Lord, give me victory this year.
Olúwa, fún mi ní ìṣẹ́gun.
Give me victory.
Olúwa, fún ayé mi ní ìṣẹ́gun.
Give my life victory.
Ṣáájú ogun mi sẹ́.
Go before me.
Gbogbo igi tó yẹ kó wónú ayé mi, wó lulẹ̀.
Everything that needs to be destroyed in my life, destroy it.
Ẹnìkan gbogbo tán yí mọ́ ọmọ rẹ lára, kọ́lọ́run kó tu.
Everything being ramped against your kids, may you God lose it.
Gbogbo tán yí mọ́ ọmọ rẹ lára, kọ́lọ́run kó tu.
Everything ramped against your kids, may God lose it.
Igi tó yẹ kó wó lulẹ̀ nú ayé mi, Olúwa, wó.
Every tree that needs to be pulled down, pull it down.
Ó ní gbogbo igi tí bàbá mi ò bá gbìn.
He said every plant that everything that
Ó ní ìwọ Ọlọ́run yóò fà á tu tí gbòǹgbò tí gbòǹgbò.
You, Lord, will uproot it.
Ìwọ igi àṣetì, ó ṣe tèmi.
You, this tree of failure.
Ọlọ́run ò gbígi àṣetì sínú ayé mi.
God never planted a tree of failure in my life.
Igi àìrọ́mọbí, Ọlọ́run ò gbìn sínú ayé mi.
You tree of barrenness, you never planted in my life.
Igi àìrọ́kọ, Ọlọ́run ò gbìn sínú ayé mi.
You tree of being
Igi àìrówó náà, àìrówó ṣe nǹkan kéré, Ọlọ́run ò gbìn sínú ayé mi. Bàbá mi ò gbígi yìí. Olúwa, fà á tu ti gbòǹgbò tí gbòǹgbò. Igi tí ò gbìn sínú ayé mi.
Everything that is not planted in my life.
Igi ìdíwọ́ àti igi ìdènà.
Every tree that is not planted in my life.
Igi àṣetì nínú ayé mi lónìí.
Every tree of failure in my life.
Olúwa, fà á tu ti gbòǹgbò tí gbòǹgbò.
Lord, lose it completely.
Olúwa, fà á tu ti gbòǹgbò tí gbòǹgbò.
Completely.
Olúwa, fà á tu ti gbòǹgbò tí gbòǹgbò. Olúwa, fà á tu gbòǹgbò tí gbòǹgbò. Ní orúkọ Jésù. Olúwa, fà á tu ti gbòǹgbò tí gbòǹgbò. Ní orúkọ Jésù. Olúwa, fà á tu ti gbòǹgbò tí gbòǹgbò. Igi àmúbọ́nú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Olúwa, fà á tu ti gbòǹgbò tí gbòǹgbò. Àìlìmàkàlìmàkúsà tẹ̀lé ìlìmàkìní mọ̀kọ́sẹ̀ tẹ̀lé bòkàbà. Ní orúkọ Jésù. Igi tí òjò rà láàánú, mo bẹ́ẹ̀ nìkan wí o. Agbákágbá tí òjò rà láàánú. Agbára kágbára tí ò jẹ́ kó rí alá ẹni tó máa ṣàánú fún ẹ. Alimakula makosata. Ọ̀dájú èèyàn tí ń ṣiṣẹ́ nínú ayé rẹ lónìí tí ò jẹ́ kí ayé rẹ láàánú. Olúwa, mú kúrò lójú ọ̀nà ní orúkọ Jésù. Gbogbo igi tí Ọlọ́run ò gbìn. Every tree that God did not plant in your life. Makali makusa tolebo. Let Jehovah God uproot it, oh God. Let Jehovah God uproot it, oh God. Let Jehovah God uproot it, oh God. Ní orúkọ Jésù. In Jesus' name we pray.
Amen.
Gbogbo gbóhùn ìjọ kẹ́kọ̀ọ́, Ọlọ́run kó gbàdúrà fún ọ.
I heard this word. May God pray for you, Joke.
Kọ́lọ́run kó gbàdúrà fún ọ.
May God pray for you.
Kọ́lọ́run kó gbàdúrà fún ọ.
May God pray for you.
Bí mọ́tú mi kò yé mi dáadáa yà ìlélẹ̀. Kọ́lọ́run kó súre fún ọ sẹ́.
May God bless you.
Kólúwa kó tù ọ́ nínú.
May God comfort you.
Kólúwa kó tù ayé rẹ nínú.
May the Lord comfort your soul.
Ẹnìkan wà nínú àdúrà yìí.
There is someone in this prayer.
Gbogbo ohun tó máa ń jẹ́ kí èèyàn rere jìnnà sí ẹ.
Everything that make good things to be far away from you.
Gbogbo ohun tó gbágbá tó máa ń jẹ́ kí èèyàn rere jìnnà sí ayé rẹ.
Every power that make good people to far away from you.
Tó máa ń jẹ́ kí olóore rẹ sá fún ayé rẹ.
That makes your good people to far.
Ọlọ́run dójú ti agbára náà lónìí.
May God pull those powers to shame.
Ọlọ́run dójú ti agbára náà lónìí.
May God pull them to shame.
Gbogbo ẹni tó bá tó wà ní àdúrà yìí.
Everyone there in this prayer.
Pé gbogbo ohun tí èèyàn bá ń ṣe máa ń kò ń mú nǹkan rere wá.
That everything you are doing does not bring out good things.
Ogun àmúbọ́ kó fa ayé yín sílẹ̀.
Every power of failure, may them leave your life.
Ogun àmúbọ́ kó fi ọ̀nà rẹ sílẹ̀.
May failure leave your life.
Ogun àmúbọ́ kó fi ìran rẹ sílẹ̀.
May problem of failure leave your generation.
Ogun àmúbọ́ kó fi ọ̀nà rẹ sílẹ̀.
May problem of failure leave you.
Ogun àmúbọ́ kó fi ọ̀nà rẹ sílẹ̀.
May the power of failure leave you.
Gbogbo ibi tí ayé ti ń yọ̀ ọ́ ṣubú.
Everywhere you are being ridiculed.
Ní orúkọ gbogbo ibi tí ayé ti ń yọ̀ ọ́ ṣubú.
Everywhere you are being ridiculed.
Ogun náà kó ṣẹ́nu ayé rẹ lónìí.
May just power come to an end.
Gbogbo èèyàn tó wà ní ìgbèkùn, ẹ kúrò ńbẹ̀.
Everyone there in failure may be
Gbogbo ẹni tó wà ní ìgbèkùn, ẹ kúrò níbẹ̀.
Every man under bondage, leave that position.
Agbára Jésù kó mú yín jáde.
May the power of Jesus leave you.
Gbogbo ìgbèkùn àrọ́mọ bí àrọ́kọ kó kúrò ńbẹ̀.
Every bondage of
Gbogbo ìbànújẹ́ ọkàn, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó tán lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ìbànújẹ́ ọkàn, kí Ọlọ́run kó tán lọ́wọ́lọ́wọ́ báyìí.
Every sorrow in your soul, may God nullify it.
Gbogbo ìdààmú, lórúkọ Jésù, kí Ọlọ́run kó tán lọ́wọ́lọ́wọ́ báyìí.
Every confusion, may God nullify it.
Ọwọ́ àṣeyọrí lákọ̀ọ́ka ayé yín láti sìn lọ.
May the end of success come upon you now.
Ọwọ́ àṣeyọrí, lórúkọ Jésù, kó kọ́ ayé láti sìn lọ.
May the end of success come upon you now.
Gbogbo ohun tó jẹ́ kó débi tó yẹ kó dé lásìkò.
Everything that is not making to get you
Gbogbo ohun tó mú ayé ẹni fà bí ìgbín.
Everything that makes your life
Èlìmà àlìmà kùsà tẹ́lì mọ̀kòṣìtìyà tí ò jẹ́ kí ayé ẹni débi tó yẹ kó dé.
That has not making your life to get May it be destroyed.
Ọ̀run kó ba agbára náà jẹ́ sẹ́. Ní orúkọ Jésù, gbogbo agbára tó máa ń sọ ayé ẹni sí gbèsè.
Every power that turns on
Tó yẹ kó sí kọ́ fún ẹ lówó báyìí, gbèsè ní ó jà sí.
That even though when you are giving money,
Ìkàtàbí makusa kàkà ọkọ ẹ gángan máa ń pa ẹ̀.
Your
Mo ní ma listen, ẹ bá wá dáadáa, ọkọ ẹ ó mà ń pa rẹ̀ dàpọ̀, ó mọ nǹkan tó ń ṣe ẹ̀ tí mò ń sọ nìyẹn. Mo sọ pé wọ́n ní pásítọ̀ ẹ̀ sọ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ní o. Nǹkan tí mo sọ kọ́ nìyẹn o. Kọ́ mọ́ lọ lọ́kọ rẹ̀, kọ́ mọ́ lé ọ jáde. Ọkọ rẹ̀ gán ti ẹ ti jọ sọ. That's what I'm talking about.
Even your husband even knows about it.
Pé o tó o bá ṣe nǹkan tí gbogbo ẹ̀ náà ni o tẹjọ sọ dáadáa, tẹjọ fàánú lé ní.
That even when you do it, come out of it.
Ogun yẹn, lórúkọ Jésù, ogun yẹn kó ṣẹ́ nísinsìnyí. Ogun yẹn kó ṣẹ́ nísinsìnyí.
Amen.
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 Tósìn, ọ̀rọ̀ rẹ kó ní ìyanjú.
Amen.
Tósìn, ọ̀rọ̀ rẹ kó ní ìyanjú.
Tosin, may your problem have a solution.
Ọ̀rọ̀ rẹ kó ní ìyanjú.
May your problem have a solution.
Ọ̀rọ̀ rẹ kó gba ojútùú.
May your problem have a solution.
Ah, thank you, my daddy. Gbé mi sọ́lá, gbé mi sí ọlá. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó ṣàánú fún ọ.
Amen.
Kọ́lọ́run kó ṣàánú fún ọ.
Amen.
Ọmọ tó dé, kọ́lọ́run kó ṣàánú fún ọ.
Amen.
Ọmọ tó dé, kọ́lọ́run kó ṣàánú fún ẹ.
Amen.
Kọ́lọ́run kó ṣàánú fún ẹ.
Amen.
Kí ayé yín kó ràánú gbà.
Amen.
Gbogbo èèyàn tẹ́ wọnú àdúrà yìí, ire Ọlọ́run kó bá ayé yín.
Amen.
Ta lèèyàn tún fẹ́ sọ fún? Ta lèèyàn tún fẹ́ sọ fún?
Who else do you want to tell?
Ta lèèyàn tún fẹ́ fọ̀rọ̀ ayé ẹ lọ?
Who else do you want to tell?
Ẹ sọ fún mi bílẹ̀ kẹ́ ẹ tún lọ.
Tell me where else you want to go.
Ibo lẹ tí ó yẹ kẹ́ ẹ tún lọ?
Where can you go?
Ibi tí last bus stop lọ́dọ̀ Ọlọ́run.
The last bus stop is God.
There's no way, there's no one that can help you if God don't help you.
Kò sẹ́ni tó lè ràn ọ́ lọ́wọ́ tí Jésù ò bá ràn ọ́ lọ́wọ́.
If God cannot do it, who else will do it again for me?
Tí Ọlọ́run kò bá ràn ọ́ lọ́wọ́, ta ló fẹ́ ràn ẹ́ lọ́wọ́?
Because no man receive anything. I love that scripture. I can say that is my scripture. That no one receive anything so except being given from above.
Kò sí ẹni tó rí ohunkóhun gbà láì ṣe pé a bá fún láti ọ̀run wá.
When you have that thing in your mind, you don't have to struggle anymore.
So tó bá ti ní ìyẹn nínú ọkàn rẹ, kò sí.
You just go to the God Almighty.
Kàn sí lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Yes, I can say that's my scripture. But can the scripture me? I cannot receive anything except God gives to me.
My scripture is that I can't receive anything except I'm given by God.
So you will not struggle. You will not struggle for life because you just know that you can't get anything except God gives to you. I pray because you look unto Him, let God release your blessing to you.
Amen.
Let God release the favor upon your life.
Amen.
I pray for a turn around for you, a turn around for the manifestation of God's power. I pray for a change of story in your life.
Amen.
Now receive it in the name of Jesus.
Amen.
Mo gbàdúrà fún yín, ògo yín kó bú jáde.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
In Jesus' name we pray.
Amen.
Remember, the prayer continue in the afternoon and also prayer continue in the evening. Ẹ rántí pé àdúrà ìtẹ̀síwájú lọ́sàn-án láago 3 àti ìrọ̀lẹ́. I told you why I'm coming. It's not like I love Facebook. Yeah, sometimes I don't feel like coming. I'm telling you the truth. I don't feel like.
Mi ò fẹ́ wá.
Sometimes ìbá rántí gbà mí pa, ah, bàbá, kí n tún lè bá a lọ. Not I love it like that, but I believe there is no way you have to fast without prayer.
Kò sí bí a ṣe lè máa gbàwẹ̀ ká má gbàdúrà.
What's the essence of it? And you can't survive life without praying.
And there is no way you can do it in life without praying.
Oh, kò sí bí èèyàn ṣe lè survive láyé téèyàn bá ti ń ṣoògùn.
There is no way. If you don't go to an herbalist,
If you don't have any other power, ayé yẹn ò ṣe dákẹ́ sí.
You cannot keep quiet.
Ẹni tó dákẹ́ wọn kan ẹlòmíì tẹ bá wò tẹlòmíì tó sọ pé kò lọ church, kò ṣe kankan, gbàdúrà yẹn. Wò rẹ́kẹ́tẹ́ ni mo gború àwọn yẹn wò kò dákẹ́ máa wò ó níjọ́ tí ẹni tí gbẹ̀kẹ́gbẹ́kẹ́ bá yọ, àyè mọ̀ pé yes, nǹkan dé ló ń pè.
If you don't go to church or you don't have any other, whenever anything happens, that's when you will know the consequence.
Yes, if you don't move closer to God, you are not presenting your case before the Lord that I can do it by my power, I can do it by my strength. Lọ́wọ́ kan ni is there. You can see even the Hollywood, you can see all over. You can see them. Ẹlòmíì commit suicide. Ẹlòmíì kéde kú. Ìbárakùnrin kan, I love that man. That man with a Miss Fire. I love the man. I love the movie of that man. Even though he's a jovial man tó ń rẹ́rìn sí gbogbo àṣẹ kan ń jolé abẹ́. Hallelujah.
Amen.
Ìkan ń dààmú rẹ̀ lábẹ́ àgbà tó parẹ́ láyé tó mọ̀ pé ah, nǹkan ń jo lábẹ́ ayé ò mọ̀ ni.
There are some people that until when they commit suicide, that is when they will know they have problem.
And he's a comedian, everybody's laughing. You probably know that man, very man. Yeah, Miss Dogfire, tó ṣe movie Dogfire. Eh? He's a very àṣẹ nǹkan wà nú ayé ẹ̀ta yóò mọ̀ àgbà tó gbókùn sọ́run ara rẹ̀ pàpàtà ṣówó ni kò ní ni.
He has the money, he has everything, he has the fame. He's living the life, but there's a battle in his life. I decree by the power of the Lord, every battle in your life will disappear.
Amen.
Every battle, gbogbo ogun nínú ayé yín lónìí, ní orúkọ Jésù, yóò parẹ́ pátá.
Amen.
Oh, ní rí mọ́, you will not see it no more. You will not see any battle in your life. Your struggle will come to an end. Your shame will come to an end. Your disappointment will come to an end. God Almighty will show forth His power.
Amen.
Get that oil. Lift that oil before God. I told you, let everybody have this oil. Mo sọ fún wa, mo ní ìgbàgbọ́ ní ọkàn mi
I have belief in my heart that this oil
pé òróró yìí, not I'm not selling it. Mi kò ní kí mo ń tà.
Is not that I'm selling it, It's in your hand.
It's ọwọ́ ẹ̀ ló wà. So I don't know mi mọ̀ ẹ́ tẹ́ gbé dání. But mo ní ìgbàgbọ́ pé àdúrà, this oil that you are praying for,
I know that this oil that we are praying on
á jẹ́ bí ẹ̀bùn fún ọ ní ọdún yìí.
is a gift unto you this year.
How this going to turn to a gift for you? Báwo ló ṣe máa di ẹ̀bùn fún ọ?
How is it going to turn to a gift?
Nípa pé ìgbà tí agbára Ọlọ́run bá kàn án,
When the power of God touches it and you use it And it answers,
ìgbà tó o bá lò ó, tá a sì jẹ́ fún ọ. Ọlọ́run yóò ti ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn.
God will back his words.
Mò ń sọ fún mo ní òróró yìí, lọ gbà, lọ mú òróró yìí.
Go and get this oil Go and get it.
Lọ wá òróró tiẹ̀, get your oil, kó o gbàdúrà sí i.
And pray over it.
Ìbẹ̀rẹ̀ ọdún day is the first month. Remember Joel chapter 2, the first month. He said he's going to release the blessing in the first month of the year. And this is the first month. Wàá gbé lọ sẹ́nu iṣẹ́, wàá fẹ́ lọ fún interview, wàá fi kan rẹ̀, ọ̀nà àdẹ̀ là fún ẹ bẹ́ẹ̀.
Amen.
Wàá àìsàn, wàá gbé, wàá lò fún àìsàn, àìsàn sàn.
Amen.
You will apply it to everything in life and it will work for you in the name of Jesus Christ.
Amen.
I want you to lift your voice to God. Say, "Lord, release your power over this oil." Agbára rẹ kó wọnú òróró yìí lọ. Tí n bá ti lò, kí ìṣẹ́gun kó ṣẹlẹ̀, kí ìdè kó já. I want to begin to pray for it over. Pray, pray to that oil for yourself. That the power of the Most High God to touch that oil. As you lift it up, if you don't have oil, lift your hand and go and get oil later on. Ní that hand of God, the power of God to touch your hand. Agbára Ọlọ́run kó fọwọ́ kan òróró yẹn o. Ní orúkọ Jésù, kó mú ìwòsàn àti ìmúláradá wá. Kó mú ìṣẹ́gun wá fún ọ. Gbogbo tó bá lò sí, anywhere you apply this oil. Ní orúkọ Jésù, let that be miracle. Let that be deliverance in the name of Jesus. As you apply this oil, whatever area of your life, let God give you that peace. Let God give you that joy. Let God give you that miracle in the name of Jesus. May you experience the power of God. May you experience the deliverance of God. Kó rí ìtúsílẹ̀ Ọlọ́run. Kó rí ìdáǹdè. Kó sì rí ìṣẹ́gun. Kó rí ògo. In the name of Jesus, let God fulfill it. So he said, by the anointing, yokes are broken. When you apply this one to your business, let your business revive. It can revive in the name of Jesus. Thank you, my Father. In Jesus' name, we pray. Lastly, get your request before the Lord. Lastly, I told you to write it down. I have my own. Get your request.
Mú ẹ̀bẹ̀ àdúrà ẹ̀ síwájú Ọlọ́run.
I've tried this even when I was in second or my high school.
Nígbà tí mo wà ní
When I was in high school, in high school, not in secondary school. When I use high school.
High school.
Yes, that I've been believing, presenting my case before the Lord.
Mo ti máa ń kọ ẹ̀bẹ̀ àdúrà mi síwájú Ọlọ́run.
And I, without nobody telling me, I will write it. Màá kọ́, màá lọ sọ fún Ọlọ́run pé Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rèé.
Kò sẹ́ni tó máa sọ fún mi, màá kọ́.
And I look at it later on and I will, ah, Ọlọ́run, eléyìí, you have done, ó ti ṣe eléyìí fún mi. And I will look at it, I will see that God have taken it off for me. Ó ti ṣe fún mi. Eléyìí tíjọ́ kan mo kọ̀ tẹ̀ ń ṣeré, níjọ́ kan mo kọ̀ tó, ah, gbogbo kí lè lọ́ọ̀ ti ṣe fún mi. He will do it for you.
Amen.
Why? Because the one that told you to ask, he want to give to you.
Wípé ẹni tó ní kó béèrè, ó fẹ́ fún ẹni.
The one that told us to ask him, he want to give to you.
Ẹni tó ní kó béèrè, ó fẹ́ fún ọ ni.
And is ever ready to give you.
Ó sì ready láti fún ọ.
When you go before him, Truly, truly, there's an open check.
Nígbà tí ó bá lọ síwájú rẹ̀. Nítòótọ́ ìwé àsọdowó wà.
Bíbélì sọ pé you throw it open, ask whatever you ask the Lord. No, I know that God will not give you everything you ask because you don't know what you need.
Ọlọ́run ò ní fún ọ ní gbogbo nǹkan tó fẹ́ torí pé ò mọ ohun tó fẹ́.
Truly, he told us to ask anything, but he will not give you everything except the will of Him.
Ó ní ká béèrè nítòótọ́. Ṣùgbọ́n kò ní fún ọ ní gbogbo nǹkan. Èyí tó àfi tó bá jẹ́
But that's how do you know the will of Him?
Báwo ló ṣe máa mọ ìwé
When you begin to read the word of God, so you will not ask wrongly.
Nígbà tó bá bẹ̀rẹ̀ sí máa ka O ò ní ṣì béèrè.
And if you know what is right, the will of God for your life, no one can hold it back.
Tó bá mọ ohun tí ó dára, Ètí Ọlọ́run fún ayé rẹ̀, kò sẹ́ni tó lè fà sẹ́yìn tó bá mọ̀.
Like there's some prayer in my life that I know that nobody can deny you of it.
Mo mọ àwọn àdúrà kan tó jẹ́ pé kò sẹ́ni tó lè
That if you are a candidate for it.
Tó jẹ́ pé o ti jẹ́ ẹni tán ti mark fún.
Number one, those that are trusting God for the fruit of the womb.
Àwọn tó ń béèrè èso
You are ó fẹ́ bímọ, you don't settle for that.
There's no
Because the word of God has declared to us that no one shall be barren.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kò sẹ́ni tí ó yà.
So that is the will of God for you.
Ìyẹn jẹ́ ìwé Ọlọ́run.
To your marriage, that no marriage shall be barren.
Pé nínú ìgbéyàwó ẹ̀ kò sí ẹni tí yóò yàgàn.
When you are working, that God should bless the work of your hand.
Tó bá ṣiṣẹ́, Ọlọ́run kó pé kọ́lọ́run kó bùkún iṣẹ́ rẹ̀.
You don't settle for that. You don't settle for that.
Kò sí ṣíṣe iyèméjì nínú rẹ̀.
You go before God, He must bless the work of your hand.
Ọlọ́run gbúdọ̀ bùkún iṣẹ́ ọwọ́ rẹ̀.
And to have the right mind with God, He will do it for you.
Kó o sì ní ọkàn náà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run yóò
When you're on the land, you are in a country, your feet is there.
Tó bá wà nínú ìlú kan,
He told you that He's going to give that country to you as a possession.
ó sọ pé òun yóò fún ọ nínú ìlú Gẹ́gẹ́ bí ohun ìní.
Eh? I want you to lift your voice to God.
Mo fẹ́ kó gbé ohun Ẹ̀bùn ẹ̀bẹ̀ àdúrà mi lélẹ́yìí.
This is my request, oh God. Lord, answer to it.
Ọlọ́run gbọ́.
I put this, I present this before you.
Mo kọ eléyìí níwájú síwájú ìwọ
Let the heaven open over this.
Jẹ́ kí àwọn ọ̀run kí ó ṣí fún
Every closed heaven release now.
Ohun tí ó ti tì lórúkọ Jésù kó máa ṣí.
Let every closed heaven open now.
Gbogbo ohun tí ó ti tì kó máa ṣí.
In the name of Jesus.
Jésù.
Gbogbo ilẹ̀kùn tí a ti tì lórí ìbéèrè rẹ.
Every shut over your request.
Lórúkọ Jésù kó ṣí lọ́wọ́lọ́wọ́.
Amen.
Gbogbo ohun tí ayé ti gbọ́wọ́lé.
Everything being touched by
Ní orúkọ Jésù, ẹ kúrò.
May it be
Gbogbo ẹ̀yin tẹ́ kọ ẹ̀bẹ̀ yìí síwájú Olúwa.
Every person written this before God.
Kẹ́ rí ìyanu, kẹ́ sì rí èsì ẹ̀.
May you see the miracle of It is so.
Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah.
Amen.
Let us put in mind that the prayer continue by God's grace this afternoon. And also, somebody sent a testimony quickly, and he says, "Good afternoon. I have a testimony, sir." Okay, do you want me to read it? Okay. He said, "I give glory to God for his mercy. I was granted, oh, okay. I was granted my papers after 17 years in UK." The person said, after 17 years, táwọn ti wà ní UK, pé wọ́n fún àwọn níwèé. And also, my God has been working on my son. Pé Ọlọ́run ti ń ṣe ìyanu ayé wọn. God keep on breaking the bondage of autism in his life. He's improving every day and his speech is progressing. He's calming, settled and expressing himself more. He's calm and settled and expressing himself more. I give God all the glory and I keep coming to this mountain. He answered me. And the thank, okay, say thank Jesus, thank you, sir. More grace. What I told pé after 17 years, Ọlọ́run fún wọn ní ìwé pé ọmọ àwọn pé the Lord is improving. And I pray that God, Jehovah God, will permanent his work in the name of Jesus. To every child, there's a purpose. Fún ọmọ gbogbo, ó ní ìdí. Is no child is a mistake in the hand of God because he told us, like Jeremiah, before your father, I knew you and I know the plan that I have for you. I pray, mo gbàdúrà, ètò Ọlọ́run fún ọmọ yìí ní orúkọ Jésù kó wá sí ìmúṣẹ. Ìwọ Ọlọ́run, wọ́n ti fi ògo fún ọ lórí ọmọ yìí. They have give the glory to you over this very boy. Lord, lay your hand on him. There is nothing that you cannot reverse. There is nothing that you cannot change. Let the healing power of Jesus Christ turn his life around. Give the boy a word. The assignment of you over him, let it fulfill. Let it declare your word. Jẹ́ kó sọ nípa ọ̀rọ̀ rẹ. Olúwa, gbé ọwọ́ lé, gbé ọwọ́ agbára lé. Lò fún ògo rẹ, bàbá. Use him for your glory. Gbé ọwọ́ ọ̀tún lé in the name of Jesus. And your name alone will be glorified. In Jesus' name we pray. Amen. Amen. Just know that you are in the next one. This year is a year that God will, even though things is all over, but this year God will increase us. It's a year of increase. This 2021 is a year of increase for you. So see you by God's grace. See you by 3. There's a prayer by 3 p.m. There's a prayer by 5. So As we are fasting and seeking the face of God. And I know the Lord Jehovah God will do great things for us in Jesus' name. Thank you for being here. And also, if you have a testimony, it's okay, you can. And by God's grace, by next week, we're going to start the prayer of agreement. And by God's grace, I'm still waiting for direction to lead me to one those people that He want to touch in every section. So by this week, the Lord Jehovah God will direct us. And I know that we're going to receive the miracle in Jesus' name. God bless you. Thank you for coming. Ẹ ṣé, ó dàbọ̀. See you by 3 lọ́sàn-án àti láago 5. God bless you. Bye bye. Thank you. Bye bye. Ah, oh, the water. Ẹni tó gbómi dání, let me pray for gbogbo ẹni tẹ́ gbómi dání yẹn lórúkọ Jésù, agbára Ọlọ́run kó wọnú omi yẹn lọ. I decree the grace of God upon that water right now in the name of Jesus. As you drink it, experience power in the name of Jesus. Let everyone trusting God for the fruit of the womb. Lord, open their womb and let your name alone be glorified. In Jesus' name we pray. Amen. Amen. God bless you. See you by 3. Bye bye.